Àrẹ̀mú dákun mò ń bẹ̀bẹ̀. Àjàní dákun mo máa ń bẹ̀bẹ̀. Àdìsá dákun mò ń bẹ̀bẹ̀. Oní màmá dóko níta.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá gbẹ́pọ̀n níta.
Má bàyé mi jẹ́ Àkànní.
Mo làbò sílẹ̀ o lè pọ́n mi ńlá.
Ah,
Ó gbọ́n mú sẹ́nu ṣe ló ń gé mi jẹ́ o.
ṣe lóyún mọ́ mi lọ́mú ni.
Èékánná ọwọ́ rẹ̀ ń ya mí lábẹ́.
Èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ ò jẹ́ ká bóbó mi ń ta.
Ńṣe lẹ́nu rẹ̀ rùn, àbíyá rẹ̀ ń gbà. Ó ṣòro láti fẹnu kò ọ́ lẹ́nu.
Ẹnu rẹ̀ ń gùn fún un.
Àlàní dákun mò ń bẹ̀. Àkànní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀. Mo mú kó títí parí ń ro mí.
Borinborin ló ń ro mí, okó ò le.
Okó kan kò lè pọ́n mi lẹ́nu o.
Ah,
Àfọwọ́fà sí ṣe ló tún ṣe ṣúkẹ́ ṣúkẹ́.
ṣe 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 ṣe.
Àjàní dákun mo máa ń bẹ̀. Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Dákun ṣàánú mi.
Ìwọ ló ní màmá dóko níta. Ìwọ ló ní màmá pẹ́pọ̀n níta. Òbò mi ṣòjòjò kí ni kí n ṣe o?
Ẹ tí ẹ̀yìn èmi ò ń lo filter mi mo bá ṣe ń ṣe.
Àrẹ̀mú dákun mo máa ń bẹ̀.
Ojú mi lélẹ́yìí.
Jẹ́ kí ó bọ́ mi mọ́.
Jẹ́ kí òbò mi ó mọ̀.
Àdìsá, jẹ́ kí ó bọ́ mi mọ́. Bó bá jẹ́ mi ló lò kó abẹ́rẹ́ o, jẹ́ kí ó bọ́ mi mọ́.
Lọ́lọ́kọ́ abẹ́rẹ́ o.
Jẹ́ kí ó bọ́ mi ó mọ́.
Ah, ọ̀rọ̀ bí okó ẹ ti láìkí ẹ jù. Ah!
Jẹ́ kí dá mi mọ̀. Jẹ́ kí dá mi ó. Jẹ́ kí dá mi mọ̀.
Dáre máa bọ̀, mo ti bọ́ta.
Bó bá jẹ́ mi ló làwọn ẹnu rẹ̀ ó jẹ́ kí dá mi mọ̀.
Ẹ ti láìkí okó jù.
Jẹ́ kí dá mi mọ̀. Ẹ sọ̀rọ̀ sókè.
Ó bá ṣe mí lọ́la ẹnu rẹ̀ o.
Ó dá lónìí ó jẹ́ kí dá mi.
Àdùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùkẹ́.
Aládùkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùúkẹ́ mi,
Àwẹ̀ró
àwẹ̀lé mi.
Àwẹ̀rọ.
mi mò ń bẹ̀bẹ̀.
Ẹ wo bí Dáre ṣe jó àgbàyà
Sàmọ́.
Bó ti ń bóbò sálẹ̀ pọ̀ ń ro mí.
nígbà tó ti di ọ̀rọ̀ jókòó ló kó sí.
Ẹ̀pọ̀ ń rọkọ bó tí ń bóbò sálẹ̀.
Mo ti ń para mọ́ lára nǹkan mi o.
Bẹ́ẹ̀ náà lára ó máa kàn án.
Bí mo pè lówùrọ̀ wà nínú ẹ.
Wà nínú rùn ẹ, bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ.
Bó bá dọ̀sán wà lórí fọ́ ẹ. Bí mo bèrè òbò lálẹ́ wà ló tirẹ̀ ẹ́.
Ah ah, lórí ọ̀rọ̀ okó iná.
Ṣé mi ò rí bó ti ṣiṣẹ́ lọ látòwúrọ̀? Òbò tí mú ní gbàgbé ilé ń bẹ níta.
Òbò tí mo ní gbàgbé ilé ń bẹ níta.
Òbò tí mo nígbàgbé lé ń bẹ́ ń ta.
Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde.
Àràgbá yamuyamu ọmú ń bẹ lóde.
Àwọn kó mú kó pọ̀ wọn ò lóhùn kà.
Kó
Àwẹ̀lé mi mò ń bẹ̀bẹ̀.
àwẹ̀lé mi wá bẹ̀.
Aládùúkẹ́ mi mò ń bẹ̀bẹ̀.
Aládùúkẹ́ mi wá bẹ̀.
Àánú rẹ̀ àtàwọn ọmọ ló ń ṣe mí o.
Àánú rẹ̀ àtàwọn ọmọ ní ṣe mí ó.
Àdùkẹ́ mi mo wá bẹ̀bẹ̀ o.
Àwẹ̀lé mi wá bẹ̀.
Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó ọkọ rẹ̀ ó mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́.
Mo ní ó jẹ́ kí okó baálé rẹ̀ ó mọ́.
Bó bá ṣe mí lónà òbò abẹ́rẹ́ o, jẹ́ kí ó kó mi mọ́.
Lọ́lọ́bọ̀ abẹ́rẹ́ o, lọ́lọ́bọ̀ abẹ́rẹ́ o. Jẹ́ kí okó mi mọ́.
Jẹ́ kí ó kó mi mọ́. Jẹ́ kí ó kó mi mọ́.
Jẹ́ kí okó mi mọ́.
Àdùkẹ́.
Bó bá ṣe mí lólobó abẹ́rẹ́ o, jẹ́ kí okó mi mọ́.
Lónà òbò jẹ́ kí ẹnu mi mọ́.
Jẹ́ kí ẹnu ọkọ rẹ̀ ó mọ́.
Jẹ́ kí ẹnu mi mọ́. Bó bá ṣe mí mo nà mú àyà rẹ o, jẹ́ kí ẹnu mi mọ́.
Ló lọ mú aya rẹ̀ o, ló lọ mú aya rẹ̀ o.
Jẹ́ kí ẹnu ọkọ ọmọ.
Hey!
Ló lọ mú aya rẹ̀ o. Jẹ́ kí ẹnu ọkọ ọmọ.
Yìí ó kó straight ni. Ọmọdé kó kúrò ń bí yìí o. Jókòó lóko la fẹ́ sọ, mo dẹ̀ máa play àwọn voice note. Ẹ pastor born again, ẹ kúrò ń bí o. MFM, àpẹ Redeem, Apostolic, ẹ kúrò ń bí o.
Àfẹ̀dóyà.
Ẹ kúrò. Ẹ tí òkókó ẹ bá ti jí kó kúrò. Ẹ tó tí ò bá lóko lábẹ́ kó kúrò. Ọmọdé, ẹ kúrò, 18+ o.
Ìbára là ń búra ọ, èyí ojọ́mọ lọ́wọ́ òbí tó. Wá lọ ṣe ìyá ọmọ, wá lọ ṣàyà ọkọ.
Ẹ kúrò.
Ọmú ìyá òmù ti tó. Wá lọ fọmú fọmọ, wá lọ máa fọkọ lọ́mú.
Rihanna, irú tí yín kọ́ ni mo lé àwọn ọmọdé, àwọn àgbà Jésù, ẹ kúrò bí. Ẹ fà wọ́n ọmọ èṣù lẹ̀.
Àjìdóyà, kékun ilé kó gbọ́, kó gbọ́ kó sọ fún toko. Àbẹ̀dóyà, àlọ́dóyà.
Ọ̀bùn tún relé ọkọ, ọ̀bùn tún relé ọkọ, ó ń kọ, ó ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀, ó ń sọ.
Àtiwájú ló ń relé ọkọ, àtẹ̀yìn ló ń relé ọkọ, àkúnlẹ̀ ló ń relé ọkọ, àdìde ló ń relé ọkọ. Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Ó bá kọ àbí ó bá bo àbíyé.
Alága ló rèlé ọkọ.
Ó bí sùn, ó bí wálẹ̀ ọ́.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Òbò rẹ̀ ayọ́nú sókè wà gbàtọ̀ dúró. Wá fínú ṣòyún ẹ̀yìn rẹ̀ agbọ́mọpọ̀. Òkò kò ní dorí kọ́ lẹ́nu òbò. Máyọ̀ lọ́gbọ́bò lọ́ máa gbàgbé wa. Má jókòó rẹ̀ oṣù bódèrè alẹ́. Yẹ́ ló jẹ̀nu òkó dídó ṣe kókó. Òun ló mú ní rojú rẹ̀ ọkọ. Alátẹ̀dórè lé ọkọ.
Àjídóre.
Omi rèlé ọkọ o.
Àsùndóre.
Ee, ó rèlé ọkọ.
Àdúródóre.
Ilé ọkọ mà ti yá. Ó ti yá, ó ti yá, ó ti yá. Ó rèlé ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Onírógun eléyìí nílé ọkọ ṣàmì àdúrà.
Alága ló rèlé ọkọ.
Ó bí ọba ó tún bí àfọ̀bàjẹ́.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Ẹ̀yìn rẹ̀ ò ní mẹ́ni, oníkàgbà kò ní ilé ọkọ, òní nìkan gbénú lé bí ẹranko. Ọmọ ìwọ́n nílé aládìwà ìpè rán níṣẹ́, ọ̀gẹ̀dẹ̀ kì í gbénú odò, kì í gbénú odò kò má ṣàbíyamọ. A ọ̀bùn tún rèlé ọkọ. Aládó omi rèlé ọkọ o.
Aládó.
Ee, ó rèlé ọkọ.
Àmúdóre.
Omi rèlé ọkọ.
Àjẹdóre.
Ó rèlé ọkọ.
Òkúnlẹ̀ ayọ̀. Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ayọ̀.
Alága ló rèlé ọkọ.
Orí rẹ̀ àpérè òwe Èdùmàrè
Kó máa sìn ọ́ re.
Alága ló rèlé ọkọ.
Ẹlẹ́dàá yeye rẹ̀
kó má dẹ̀yìn lẹ́yìn rẹ̀.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Omi rèlé ọkọ o. Ilé ọkọ mà ti yá.
Aláfẹ́ ló rèlé
Ó rèlé ọkọ. Ó rèlé, ó rèlé, ó rèlé.
Òkúnlẹ̀ ayọ̀. Alága ló rèlé ọkọ.
Mo fọlọ́run ṣọ́ ẹ̀ ogunlẹ̀ ògo. Ọmú lọ gbogbo lọ ò má gbàgbé wa.
Alága ló rèlé ọkọ.
Máma jókòó rẹ̀ oṣù bó bá délé ọ̀lẹ́.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Ọmú lọ gbogbo lọ má gbàgbé ẹ̀.
Aláfẹ́ ló rèlé ọkọ.
Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Aṣẹ̀dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá oko, olùdá òbò, olùdá ẹ̀pọ̀n, olùdá idọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, gbẹngbẹlẹ̀kú tí ń gbé nínú àwọn ọ̀run, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, alámọ̀rere àrọmọtúmọ̀rọ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, òpóró kìrìbì tí a fẹ̀yìntì máa ẹ̀, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe o, ọba ajífojoojúmọ́ dára bí ègbìn, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe Ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, kúrọ̀lẹ́, kú dédé wòyí. Ẹ káàbọ̀ sórí abala ètò yìí. Ṣe dáadáa ni mo bá yín? Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ mental health, but mi ò ní sọ lẹ́nìí, màá ṣèyẹn lọ́la. Nígbà míì tẹ́ ẹ̀ bá rí mi tí mo bá jáde, mo máa ní àwọn topics tó pọ̀, mi kí mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Akọ̀ tiẹ̀ sú mi gbà míì, mi ì mọ bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, mi mọ bí mo ṣe fẹ́ lọ. Ẹlòmíì àti send voice note mi, á tún máa jọ mí lẹ́nu: "Àǹtí Yínká, ẹ bẹ́ẹ̀ play nǹkan tí mo send sí." Kò ń ṣe bẹ́ẹ̀, ó máa ń pọ̀ jù fún mi gbà míì. Akọ̀ dédé sú mi, mi ní mọ bí tí mo tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, mi ní mọ topic tí mo fẹ́ ṣe tán, mi ní mọ nǹkan kan. Ẹ kúrọ̀lẹ́, ṣe dáadáa ni mo bá yín? Ṣáájú, mo dúpẹ́ o, Bọ́lá, Bọ́lá tajọ́ ń ṣiṣẹ́ níbi community, àwọn CMHT team. Bọ́lá yẹn jẹ́ social worker, but mi ì fẹ́ sọ ibi tí kinní yẹn wà. Òun ló fún mi ní aṣọ yìí lára àwọn present tó ń fún mi nígbà tí mo fẹ́ kúrò. Tẹ́ bá rí nǹkan tí wọ́n fún mi nígbà tí mo fẹ́ kúrò ní ìjẹta, lára àwọn tí wọ́n fún mi lélẹ́yìí. Bọ́lá, mo mọ̀ kó máa wo show yìí o. Tó bá ti rí òun ni mo wọ̀ yìí o. Thank you very much, mo like it, it's very nice. Thank you, thank you, thank you, mo appreciate it, thank you so much. Now, mo fẹ́ ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ẹ̀yin obìnrin, ìwọ tó bá ní experience dídó okó látòkè, ẹ máa pè wọlé, ẹ ní gift. Honestly, máa fún yín ní gift, but ó láti sọ nǹkan tó máa impress me. But ẹ̀yin àáfà àbẹ́yìn wòlíì tẹ́ bá ń wo kínní, ṣé lóòótọ́ tí obìnrin bá ń dó ọkọ ẹ̀ látòkè, ṣé lóòótọ́ ni wípé ọkọ lolórí aya, Ọlọ́run ò fẹ́? Ní àná nígbà tí mo gbé post yẹn síta, kódà mo kọ orúkọ ọkùnrin yẹn náà sílẹ̀, bóyá ọkùnrin àbóbìnrin ni kò yé mi. Ẹ wo nǹkan tó kọ síta lára. Ó ní, ẹ jọ̀ọ́, máa kà síta kí gbogbo wa gbọ́ tí n bá rí ibi tí mo post ẹ̀ sí. N bá rí ibi tí mo gbé sí, màá kà síta, torí ó jẹ́ nǹkan tó yà mí lẹ́nu pé àwọn èèyàn sì ní irú ọpọlọ bẹ́ẹ̀ yẹn. Nínú nǹkan tí obìnrin yẹn kọ, ó ní the only way of okó àti òbò ká dóra wa tọ́lọ́run recognize, ó ní pé kí obìnrin, kí ọkùnrin wà lórí obìnrin. Ó ní any other ways tá a bá fi ṣe, ó ní gbogbo wa la máa jíyìn ní ọjọ́ kẹyìn. Ó ní Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ó ní Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Ah, mi ì ríbi tí mo fi kinní yẹn sí mọ́. Mo dẹ̀rù bíyá mo copy ẹ̀ ni o. Ó lọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí. Màá wá play voice note kan sí yín tẹ́ pé ó máa fẹ́, ó máa bó ṣe funny tó, àwọn míì máa sunkún. Ó ṣeé ṣe kí n pe obìnrin yẹn kẹ́ gbọ́. Mo kọ́ fẹ́ gbọ́ kẹ́ gbọ́ voice note yẹn. Ó ní mo ṣe sọ pé tí o ò bá lọ́kàn, tó bá ti mọ̀ wípé o jẹ́ the type tó ti fi tútù, tó fi tu fún ìyàwó ẹ̀ jẹ, tó ti fi oríṣiríṣi tu jẹ tí ò understand, má jẹ́ kó wò mí, torí tó bá wò mí, ó máa lajú. Tó bá dẹ̀ lajú, ó lè dangerous. Kẹ́ wá wo nǹkan tí mò ń sọ. Mi ì tí gba voice note yìí kí n tó sọ ọ̀rọ̀ yẹn níjọ́ yẹn ní orí jíjókòó lé orí oko. Kẹ́ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ nínú voice note yìí. Mò ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ wò bóyá mo ní kinní yẹn. Ń bọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ wò bóyá mo ní message ẹ̀. Tí ì bá ní message ẹ̀, máa go on and play the voice note straight kí gbogbo yín gbọ́. Kẹ́ wo bí àwọn pastors mi ṣe máa ń sọ nǹkan tó máa ń sọ ní church. Mi ò rí. Ẹ jẹ́ kí n play voice note yẹn kẹ́ gbọ́, kẹ́ mọ̀ bó ṣe nǹkan tó ṣe dangerous kí obìnrin tí wọn ò bá ní, obìnrin tí ò bá ní ọkàn tó le, tó ò dẹ̀ tí ọkọ ẹ ò tí ì lajú ẹ láti gbádùn okó, tẹ́ ẹ tí máa ṣe style ẹ jókòó sórí okó àbí kó fẹ̀yìn gba okó, má wá sórí platform yìí, ó dangerous. Ẹ gbọ́, mo fẹ́ kí gbogbo yín gbọ́, kẹ́ farabalẹ̀ gbọ́ voice note yìí.
Ilé kúrò lẹ́mọ̀ o, ẹ kú òtò. Ẹ jọ̀ọ́ máa yìí ní iná ni mo máa bá yín máa ṣe voice call. Ìjọ Thursday ni mo bá yín pàdé ní orí Facebook. Mi ì gbọ́rọ̀ message yìí rí. Mi ì tiẹ̀ mọ̀ pé irú kíní yìí tún ń ṣẹlẹ̀. Tí mo wá ń gbọ́ experience àwọn obìnrin àtọkùnrin, ẹ̀rù bà mí.
Thank you, Gideon.
Mi ì gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí rí. Mo ń gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn. Mo tún wá rí àwọn tó wà ní ipò mi. Ah, tí mo wá fi ní àwọn tó wà ní ipò mi pé a máa pọ̀, pé kí n ṣe voice call fún yín mà.
Ẹ máa gbọ́ o.
Ẹ jọ̀ọ́ mà, 2018 ni mo fẹ́ ọkọ. 2018 ni mo fẹ́ ọkọ. Mo dẹ̀ wà ní 18 years nígbà yẹn. Àmọ́ ìsìn báyìí mo ti bí gbogbo ọmọ mi kí n tẹ̀ tó wọ 29, mo ti bí ọmọ tí mo bí ọmọ mẹ́rin, ọkùnrin mẹ́ta, obìnrin kan.
2008 mo fi professor.
So ní process tí èmi àti ọkọ mi jọ wà, a fẹ́ràn ara wa, gba fẹ́ra wa. Mi dẹ̀ yàn àlè rí, mi cheat, òun náà ò cheat.
Ẹ máa gbọ́ ibi tó ti dangerous láti wò mí tó o bá mọ style o.
Ṣùgbọ́n kò sí ìdùnnú. Ṣùgbọ́n kò sí ìdùnnú. Mo ń gbọ́ bí àwọn obìnrin ṣe ń sọ pé à, ọkọ wọn máa ń pòbò wọn lá, ọkọ wọn máa ń mọ ọmọ, wọn máa ń finger. Mi ì rírú ẹ̀ rí.
Ṣe rí pé ó dangerous láti wò mí?
À ń sọ̀rọ̀ yẹn, wọ́n sọ̀rọ̀ yẹn jọ́ ẹ̀, mo ń gbọ́, mo bẹ̀rẹ̀ sí ní ké. Ẹ́! Ọkùnrin á gbé ẹnu sí òbò ìyàwó àlà. Bí mo ṣe wà yìí mummy, tí ọkọ mi bá fẹ́ bá mi sùn, tó bá fẹ́ dó mi, tí máa ní kí n sùn sórí ẹ̀, á ní ọkọ lọ lórí aya, báwo ni màá ṣe sùn sórí òun?
Ṣe gbọ́?
Èmi ni màá sùn. A dẹ̀ ṣe gently way, olúkálùkù á dìde jẹ́jẹ́, ó tẹ́ mi lọ́rùn.
Tó bá fẹ́ sùn sórí ọkọ, á ní ọkọ ló lórí aya.
Ìgbà mi ò di dọdún kan, ó lè máa fọwọ́ kan mi. Àwọn ọmọ mẹ́rin tí mo bí yìí, para mi wà fertile. A lè ṣe lẹ́ẹ̀kan àdánmọ̀, a lè ṣe lẹ́ẹ̀kan àdánmọ̀, a tẹ̀tú jàjàjà ká tó pé mo tún bímọ torí kò sí much. Òun ò tí ready báyìí, mo tún kú bá òun. Èmi gan tó wá ń gbé, èmi gan tó wá ń sá. Nígbà tí mo wá ń gbọ́ experience àwọn obìnrin pé ọkùnrin ń gbẹnu sí òbò wọn tó ń la, ọkùnrin á tún máa mú mú. Ah! Mi ì rírú ẹ̀ rí.
Ọkùnrin ò mọ mú ẹ̀rí.
Ọ̀rẹ́ ẹ̀ kàn ń já mi lẹ́nu pé ṣé kì í ṣe, ṣé fíìmù ni mò ń wò ní àbí àwọn ṣé èèyàn ló ń sọ̀rọ̀ ní àbí wọ́n bribe wọn torí kò yé mi. Ibi tó bẹ̀rẹ̀ sí ń ṣe menstruation. Gbogbo kíní wọ̀nyí là ń preach ní ṣọ́ọ̀ṣì wa, ẹ̀ṣẹ̀ ni.
Ṣe ń gbọ́?
Ẹ̀ṣẹ̀ ni.
Ẹ jẹ́ ẹ̀yin èèyàn lẹ́ṣẹ̀ ni, ẹ̀yin wòlíì.
À ń ṣe ìyá mi. Okay, gbogbo ọdún yìí báyìí, torí ọkọ mi tí wá wáṣẹ́ lọ, èmi àtàwọn ọmọ mi wá wà.
Ṣe gbọ́ náà ń pìrìṣẹ̀ ní church wọn pẹ́ṣẹ̀ ni?
Mi ò fọwọ́ kàn mí láti ọdún yìí báyìí, ọkọ mi ò tí fọwọ́ kàn mí. Ìgbà mí mo lè wà 2 years. Inú àṣà wa ń bí mi. Mo wá bẹ̀rẹ̀ sí ní kanra. Bí mo ṣe wà yìí báyìí, tí màá lọ lójú ọ̀nà, ẹ lè mọ̀ pé mo bímọ. Torí mo rẹwà gidi, mo fine lọmọbìnrin, mo ní body, mo ní ìdí, mo lọ́mú. Gbogbo ẹ̀ lọ́lọ́run fi kẹ́ mi. Ṣùgbọ́n tí màá lọ bọ́kọ̀ mi ṣe kúrò, mi lè lo makeup, mi ṣe irun, káwọn ọkùnrin máa wá pè mí torí mi wá wàhálà.
Kẹ́yìn gbọ́.
Pàpà síbẹ̀ gan wọ́n sì ń pè mí. Mummy mi mọ̀ nǹkan tí mo lè ṣe lọ́rọ̀ yẹn. Torí ẹ tó ní pé kóbìnrin mọ́, bí ọ̀rọ̀ yẹn ṣe ká mi lára léèní, níwájú Ọlọ́run àti èèyàn tí mo gbọ́ voice call léyìí, mo pe ọkọ mi, mo ní kó wálé kó wá kó àwọn ọmọ ẹ pé mo fẹ́, mo ì ṣe mọ́. Ìyà ni mo ń jẹ ní báyìí.
Ṣe ti rí pé mo nice? Reason tí mo ṣe ní, tó o bá ti mọ̀ pé o ní way, particular way tó fi ń báyàwó ẹ̀ sùn tí ò dorí látòkè rírú ìtó sọ pé ọkọ ló lórí aya, o mú ọmú ẹ̀rí, o fíngà ẹ̀rí, má jẹ́ kó wò mí. Ṣe ti rí pé nítorí pé ó wò mí, ẹgbọ́n nǹkan tó ń sọ fọ́kọ ẹ̀, ó ní kó wá kọ́ ọmọ ẹ̀, ó lóun ò ṣe mọ́. Ó ní because ìyà ló fi ń jẹun, kò mú ọmú, kò fíngà, kò lábò òun. Ó ní wọ́n dẹ̀ máa ń preach against ẹ̀ ní church pé ẹ̀ṣẹ̀ ni. Òun ni mo ṣe ń sọ wípé ó dangerous láti wò mí. Tó o bá ti mọ̀ pé aláfẹsẹ̀yàdóbò ni ẹ́, prevent ìyàwó ẹ láti wò mí. Ẹ máa gbọ́.
Ṣé àti tọ́ ọmọ ni? Ìgbà mìíràn á send 5,000 lórí ọmọ mẹ́rin. Mi délé máa yá lé. Ah! Èmi ti bàjẹ́ kí mo máa ṣe.
Torí pé ó wò mí nìyẹn o.
Ah! Bá mo fẹ́ ṣe tán àwọn ọmọ tí ma, ah!
Máa pé gángan o, a máa gbọ́.
Yeah. Ah! Mi gbọ́rọ̀ rẹ̀ yìí rí.
Kò gbọ́ rí, ó strange sí.
Kóbìnrin wá lọ kókó máa yálé.
Ṣé lóòótọ́ fún mi kí n jáde ní lọ máa tọ́jú mi? Ṣé màá kó àwọn ọmọ sílẹ̀ ni? 75,000 nígboro yìí. Odidi week, a month. Owó lápò mo fi ń ṣòwò. Gbèsè ti fẹ́ pa mí. Àwọn ọkùnrin á dẹ̀ máa pè mí, mi ní dá wọn lóhùn. Mo gbọ́rọ̀ yín, mi mọ̀ nǹkan tí màá ṣe, mi lè sùn mọ́, mi kì í sùn.
Nígbà tí kò kí kò ń dó ẹ dáadáa, má wá sórí platform mi tọkùnrin ò bá ń dó ẹ dáadáa.
Mi kì í sùn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ọkùnrin finger obìnrin, ọkùnrin tó ń lá mi gbọ́ rí, mi ṣe rí. Ah, mi ṣe rí. Bí wọ́n ṣe doggy style, mọ́kàn tó wọ́n, ó kò tún surprise mi pé kò ń pè mí ní style. Tó bá yá báyìí tí wọ́n ní kí n sùn sórí ọkọ, á ní kí ni ọkọ ló ní olórí aya, kí n sùn sórí bẹ́ẹ̀dì.
Ṣé ń gbọ́?
Gbogbo kíní wọ̀nyẹn gan ẹ̀ṣẹ̀ ni ní ṣọ́ọ̀ṣì wa. Ṣé màá wá máa yàn lè báyìí ni?
Ó ní gbogbo kinní yẹn pé kí wọ́n sùn sórí ọkọ dó ọkọ látòkè, kó fi òbòdó ojú ẹ̀ dó látòkè, ó ní ẹ̀ṣẹ̀ ní church àwọn.
Mummy, mi mọ̀ bí ẹ wò ó. Orí mi gan ti yí. Ìgbà mí máa gbé nǹkan síbò mi. Àti ìgbà tí mo sá sì ń gbọ́rọ̀ yín gan báyìí, mi kan tí ẹ mọ̀ nǹkan tó ń ṣe mí mọ́. Ẹ jọ̀ọ́ tẹ bá rí voice call mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ó lóun mọ nǹkan tó ń ṣe, má gbọ́rọ̀ mi.
Lórí ọmọ mẹ́rin, mo pè lè ní mo kó wá kọ́ ọmọ ẹ pé mi ò ṣe mọ́. Mi ò ṣe mọ́. Ayé ẹ̀gàn já pé irú ọ̀rọ̀ yìí lè jáde lẹ́nu mi, ta ló kọ́ mi? Ah, ìyà yìí pọ̀ jù. Mo lè rówó ná. Mi ò rókú dó. Mo lè wá complete 2 years. Mo ò ní fọwọ́ kàn mí láti January dé sí báyìí. Ọkùnrin ò bá mi sùn rí.
Ta ló ń pè yín sí? Ẹ máa wo, ó máa pè, ó máa kò sí. Hello? Gbọ̀gà, mo block ẹ. Mo mọ̀ pé ẹ mo ò lè pè mí mọ́ láyé. Ṣẹlẹ̀ burú ni. Kí ló pè mí fún?
Ṣé máa tó pé ọkọ mi ò bá mi sùn, màá máa yàn lé ní? Mummy, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ pè mí. Ẹ jọ̀ọ́ má. Ah, ọkọ wọn.
Now, ẹ jẹ́ kí n pè kí n tó wá play another one fún yín. Ẹ jẹ́ n pè náà. Ó ti fẹ́ pè mí là. Mo ti sọ, ó dangerous láti wò mí. Tí ọkọ ẹ ò bá ti jẹ́ pé aláfẹsẹ̀ sí ẹsẹ̀ ní tán ni, má wò mí. Má wò mí torí àṣírí á tú sí ẹ lọ́wọ́. Oríṣiríṣi nǹkan tó gbọ́ rí wàá gbọ́. Ó dẹ̀ lè fa wàhálà nílé. I'm telling you. Ó gbọ́, ó ń sọ fọ́kọ ẹ̀ pé kó wá kọ́ ọmọ ọkọ, níbo ló ti gbọ́, ta ló kọ? Èmi dẹ̀ ń ṣe tèmi ni, bó ṣe yẹ kó rí ni mo ṣe ń ṣe. But ní church tiwọn, wọ́n ní sísùn láti dó ọkọ látòkè ẹ̀ṣẹ̀ ni. Ó ní ọkọ ló lórí aya. Anytime tó bá ti ní pé òun fẹ́ dó ìyá ọkọ òun látòkè, ọkọ á sọ pé ń gbóná tí ń ṣerú, ọkọ ló lórí aya, sùn sílẹ̀. Kò finger ẹ̀ rí, kò mú ọmú ẹ̀ rí, kò lá òbò ẹ̀ rí. Ó ní táwọn bá kọ̀ ti sùn, àwọn máa bímọ. Ó ní àtijọ́ tóun ti ń gbọ́rọ̀ mi, òun ò gbádùn mọ́.
Dear customer, the MTN number you have.
Ó ní àtijọ́ tóun ti ń gbọ́rọ̀ mi, òun ò gbádùn mọ́. Òun ni mo ṣe sọ wípé tó o bá ti mọ̀ wípé ọkọ ẹ fall sí category ẹni tí ó bá ń ṣe bẹ́ẹ̀, má gbọ́ ọ̀rọ̀ mi, má wá sórí platform mi. Tó o bá wá sórí platform mi, ó dangerous fún ilé ẹ, ó dangerous fúnra ẹ. However, tó ọkọ ẹ bá gbé, tẹ́ ẹ fẹ́ rí, kó fẹ́ jẹ́ kọ́kọ́ ẹ mọ̀ wípé in tó ń ṣe fún mi ò dáa, bó ṣe ń dó mi, bó ṣe ń dó mi ò dó mi bó ṣe yẹ kó máa dó mi. Nítorí obìnrin tí wọ́n bá ń dó tí ò bá damira, ẹ̀ ń fìyà jẹ ni. Tírú obìnrin yẹn bá bá mi pàdé, wàhálà ni. Obìnrin tẹ́ ẹ bá ń dó tó jẹ́ pé ẹ̀kọ́ ń fẹsẹ̀ ya ẹsẹ̀ lórí bẹ́ẹ̀dì, ẹ̀ kọ̀ kókó sí ẹ jáde, ẹ̀ finger ẹ̀ lábò, ìjọ tó wá bá mi pàdé, wàhálà máa ṣẹlẹ̀ nínú ilé. Ẹ̀ dẹ̀ nílé blame mi, torí obìnrin tí wọ́n bá ń dó tí ò bá damira, bí ìgbà téèyàn ń punish èèyàn ni. Kò sí ìgbádùn kankan bẹ́ẹ̀. Mo ń bọ̀, mo fẹ́ play another one fún yín. Mo ń bọ̀ o. The same obìnrin, obìnrin kan lélẹ́yìí, obìnrin kan tún lélẹ́yìí. Mo ń bọ̀. Báwo ló ṣe máa lẹ ṣe máa dóra yín tóbìnrin ò ní lè dídó òkè gan ló máa ń sábà dùn jù, torí tó bá ń dó ọkùnrin látòkè, tó bá mọ bó ṣe ń ride ọkùnrin látòkè, ibi G-spot ẹ, O mọ bó ṣe lè máa fi stroke okó tó o máa fi damira. Tó bá dẹ̀ tètè fẹ́ damira, tó fẹ́ jẹ́ kọkùnrin gbádùn, o mọ bó ṣe máa place ẹsẹ̀ wá. Oríṣiríṣi ni. O lè kẹ́sẹ̀ méjèèjì sórí orí tó bá fẹ́ dó olópé kẹ́sẹ̀ méjèèjì sórí orí ọkùnrin, orí hard surface ni ẹ máa ti dóra yín. Irú dídó yẹn, wàá wá ibi tó tóbi tí ò ní tẹ́ pé bẹ́ẹ̀dì yẹn á wà lórí hard surface. Tó bá gbé ẹsẹ̀ sílẹ̀, wàá dàbẹ́ ní pé o gárò sórí okó òǹdo. Ọ̀tọ̀ nìyẹn. Ìmí ìdẹ̀kẹ̀rẹ́, tó bá fẹ́ wà lórí bẹ́ẹ̀, tó wàá na ẹsẹ̀ kan, wàá fi ẹsẹ̀ kan gárò. Ìmí ìrè, wàá jókòó ti tán, wàá dẹ̀ rọra máa rock and roll. Bẹ́ẹ̀ o kọ̀ yẹ pé bóyá o ò ṣerú ẹ̀ wá wá sórí platform mi. Ah, Ọlọ́run má jẹ́ kí ilé ẹ̀ dàrú o, wàláì. Tó o bá tí ì dé okó débẹ̀, tó bá wá sórí platform mi, wàhálà máa ṣẹlẹ̀ nílé. Ọkùnrin dẹ̀ máa sọ wípé, ta ló kọ́ ẹ? Níbo ló ti rí irú obìnrin yìí sì kò gbádùn mọ́? Ẹ jẹ́ n play voice note yìí fún yín.
Hello, ẹ káalẹ́ àǹtí Yinka, ẹ kú ọjọ́ mẹ́ta, ṣàlàáfíà ni. Ṣé rí tí èèyàn bá ń dó okó, tí ò bá tí ì dó okó, tó jókòó lórí okó, ò tí ì dé okó, ò tí ì gbádùn okó dídó.
Ṣé ń gbọ́?
Àgàgà tó jẹ́ pé okó yẹn ló jókòó, tó jẹ́ pé orí adé ẹ̀ ó fẹ̀ dáadáa, ó thick.
Ogun ọ̀run sáyẹ̀nsì kìíní yẹn gbọ́ táwọn.
Bẹ́ẹ̀ ni ó máa gbádùn ẹ̀. Èmi o, ìgbà tọkọ mi ṣì wà láyé, ó ti dopó ńsìnyí o. Tó bá ti dó, tó bá ti kọ́kọ́ dó mi látẹ̀yìn, àbí tí mo jókòó lé, tí ó dó, tó bà lé mi lórí, màá sì rí pé mo jókòó lé lórí okó yẹn. Ṣé you understand? Bó ti jẹ́ pé okó yẹn ò fi bẹ́ẹ̀ lórí adé, màá rí pé mo sì find way láti jókòó lórí okó yẹn. Màá wá yọ ìdí yẹn sẹ́yìn, màá wá gbé ọmú yẹn, màá gbé sí ní ẹnu kó máa mú ọmú yẹn. Ṣé you understand? Màá wá yọ ìdí yẹn sẹ́yìn báyìí. Màá wá gà ìdí yẹn sókè, màá ga sókè díẹ̀ bí pé èèyàn gà léèyàn lórí. Màá wá máa lo ìdí yẹn. Màá fara máa caress orí okó yẹn díẹ̀, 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 díẹ̀. Òun á máa fà mí pé kí n jókòó lé lórí, màá ní no, kò possible. Ìwọ ṣá fi mí lẹ̀, jẹ́ kí n máa ride lórí ẹ̀ so. Màá máa ra rẹ̀ dí mọ́ báyìí. Màá gbé ìdí sókè, màá gbé ìdí sílẹ̀. Àǹtí Yinka, ó máa ń wọnú oblongata orí mi ni. Ṣé rí bó ṣe wá ń suck ọmú yẹn? Ẹ get? Wàláì. Èmi gan máa feel sensation. Mi wá ní fẹ́ jókòó sórí so. Tí màá ti gbé ìdí sókè, màá tún gbéra gbé, màá tún rìn dí mọ́ okó yẹn, màá rìn dí yẹn báyìí. Màá fà wá síwájú, màá fà sẹ́yìn, màá yẹ sẹ́gbẹ̀ẹ́, tún màá yẹ sókè.
Fà síwájú, fà sẹ́yìn, yẹsẹ́gbẹ̀ yẹsókè.
Màá wá tún release díẹ̀, màá yọ fùrọ̀ yẹn sẹ́yìn báyìí. Màá máa ṣorí okó yẹn. Á máa wù pé kó fà mí jókòó, màá ní no, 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 no. Jẹ́ kí n perform. Ó máa ń dùn dáadáa. Mostly èèyàn tó bá ní o, tí a dé orí okó ẹ̀ tó thick dáadáa. You understand? Bó ṣe jẹ́ nìyẹn, èmi máa ń gbà o.
Ń bọ̀.
Cool-headed man. I needed somebody tí mo máa wà lábẹ́.
Now, ẹ jẹ́ tún play mi fún yín. Ó pọ̀ ń bí o. Ká tó wá kí tó wá ṣí òpó lẹ̀. Ẹ jẹ́ n play mi fún yín. Ṣé lèyí ní ṣá?
Àǹtí Yinka, ẹ káalẹ́ mà, ẹ kú iṣẹ́ mà. Lórí question tó béèrè lọ́wọ́ wa pé ṣé ọkọ wa máa ń gbà ká jókòó léko, as in ká dó wọn láti orí òkè, ká jókòó léko. Wow! Nǹkan tí mo like jù nìyẹn. Ọkọ mi náà dẹ̀ mọ̀ pé that's tí pé part tí mo like jù nìyẹn. Orí mi máa ń turn ni. Bí tí bá jókòó lé báyìí, ó máa máa, tí bá
Kí ló dé?
jókòó lé, chai, ó máa kan gbogbo àwọn ibi tí ó yẹ kó tán, orí mi máa spark ni. Chai! Tí ká.
Ń bọ̀. Ìyẹn gan kọ́ ni mo tiẹ̀ fẹ́ play. Kí ló ṣẹlẹ̀? Ẹ má bínú o. Tó bá ti wà lábẹ́ ọkọ, Tẹ́ ẹ̀ bá ti do ara yín débì kan, mo fọlọ́run ọba bẹ́ẹ̀, má wá sọ́dọ̀ mi.
Àǹtí Yínká, ẹ káàárọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ àwa obìnrin, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ àwọn ọkùnrin náà, torí gbogbo wa náà ni ẹ̀ ń touch each of us. Question gẹ́gẹ́ bí question tẹ́ béèrè, ọkọ mi máa ń gbà ó kí n dó òun láti òkè, nítorí wípé tèmi ò bá dó fúnra mi, mi ò kí ń release. Tó bá dó mi, tó bá dó mi fúnra rẹ̀, mi ní release, but tó bá jẹ́ èmi ni mo dó, máa ń release.
Yeah.
Bá dẹ̀ ṣe máa ń ṣeré, tá bá ti bẹ̀rẹ̀, òun ló máa kọ́kọ́ dó mi, ló máa dó mi dáadáa. Tí n bá ti wá move tí mo ti ṣe, màá wá jẹ́ kó yé pé ó yá, jẹ́ kí èmi wá sórí ẹ̀. Òun ò tí ní come then. Èmi á wá wá sórí ẹ̀, màá jókòó, màá dó, màá ṣe. Even gangan máa sọ fún mi pé satisfy yourself, tẹ́ra ẹ lọ́rùn, máa dó. Tí bá ti wá release, ẹ̀hẹn, tí bá ti wá release yẹn, ó máa, a ní jẹ́ kí okó yẹn jáde nínú òbò yẹn tó máa fi turn mi padà sórí bed. Kò ní jẹ́ kókó yẹn jáde. Ó ní bá ṣe máa ń ṣe, máa na ẹsẹ̀. Á ní kí n na ẹsẹ̀ mi, òun náà á na ẹsẹ̀. A máa jọ wà lórí ara, èmi máa wà lórí ẹ̀, òun kàn máa yí mi sórí bed ni. Tó bá ti yí mi, ó kàn máa fire lọ ni, tóun náà máa fi padà come. And àwa méjì dẹ̀ máa wà satisfy. Àfi tí n bá fẹ́ release, tí ó kó bá kọ́hùn mi dó, tó dẹ̀ wò pé ìyàwó mi ó yá.
Now, ẹ jẹ́ kí n wá bẹ̀rẹ̀. Ẹ jẹ́ bá mi type number mi. Ẹ̀yin tí ẹ tún, ẹ̀yin tí ẹ jẹ́ ẹlẹ́sìn, mo fẹ́ kẹ́ enlighten wa. Ṣé lóòótọ́ ṣé Ọlọ́run ò fara mọ́ ká dú ọkùnrin látòkè? Gẹ́gẹ́ bí obìnrin yẹn ṣe sọ wípé anytime tóun bá ti fẹ́ dó ọkọ látòkè, ó máa sọ pé ọkọ ló lórí aya. And àwọn ọ̀pọ̀lọpọ̀, excuse me, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ríru shoes báyìí, ló wà nínú condition báyìí. Ẹ̀yin tẹ́ mọ̀ mí, tẹ́ mọ̀ ọ̀ràn jù mí lọ, tẹ́ mọ̀ Bíbélì, tẹ́ mọ̀ Quran jù mí lọ, ìjẹ́ lóòótọ́ Ọlọ́run ò fi àyè sí? Number one. Two, ẹ̀yin obìnrin míì, kí ni adùn tó wà nínú pé ká dóra wa látòkè? Torí wípé nítọ̀dọ̀ tèmi, dídó àwọn tó máa ń dóra wọn, tó máa ń ṣe missionary style yẹn, mo sọ pé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń kọ́ okó dó ló ń ṣe missionary style. Tí okó bá dùn abẹ́ obìnrin dáadáa, tí obìnrin dẹ̀ mọ nǹkan tó ń fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àti ilé ọ̀nà méjì lobìnrin máa fi ń tètè dàmíra. Ìsídà kó dó obìnrin, kó dó okó látòkè, àbí kán ṣe doggy. Tó bá ṣe doggy àbí tó bá dó ẹ látòkè, ọ̀nà yẹn, reason tó dẹ̀ ṣe bí bẹ́ẹ̀ ni wípé tó bá dó ẹ tó ṣe doggy, ibi tí okó máa máa gbà wọlé lẹ́yìn, ó máa máa gba ara G-spot ẹ kọjá wọnú, á máa gba ara G-spot ẹ kọjá. Tó o bá wá mọ bó o ṣe lè set ara ẹ dáadáa, bó ṣe ń gbára G-spot ẹ kọjá, ó ṣeé ṣe kó wàá máa dámira. Òun mo sọ wípé tó bá ọ̀nà láti dámira bóyá bí ẹ̀mẹ́ta tóbìnrin ò ní mọ̀ tí ò dẹ̀ fi ní rẹ̀, òun ni kò ṣe doggy. Torí wàá kàn máa rí pé kinní yẹn kàn ń dùn mọ́ ẹ, ó ń dùn mọ́ ẹ. Tí ọkùnrin bá mọ bó ṣe máa ṣe o, tí ò ń ṣe onígbàgbàgbà gbugbugbù bọ̀, wàá kàn rí pé ó kàn ń dùn mọ́ ẹ, ó ń ṣe é, ó ń rìn ẹ, ó ń damira ni ò ní mọ̀ pé ó ń damira lọ́nà doggy. Àbí tí wọ́n fúnra rẹ̀ bá ride ọkùnrin látòkè bọ̀ wípé ẹ̀ ń ṣe missionary, ẹ̀ ń ṣe oríṣiríṣi, ẹ̀ ń ṣe bóyá scissor or anything, àfi tó bá ń ṣe yẹn ní òrèkóòrè, ó ṣeé ṣe kí obìnrin má dàmíra. Ẹ jọ̀ọ́, ẹ bá mi type number mi. The number to call is +44 7404851234. Ìwọ obìnrin, style wo ló fi ń dàmíra jù? Ìjẹ́ ẹ̀ṣẹ̀ wà nínú pé ká dóra, ká dó ọkùnrin látòkè? Kódà gan tí obìnrin ò bá, tóbìnrin ò bá rí, tó bá dàmíra kí ọkùnrin tó dàmíra, bóyá ẹ̀ ń dóra yín, ọkùnrin kọ́kọ́ dàmíra, nígbà míì á ti rẹ ọkùnrin. Ẹ ṣé o. Nígbà míì ó ti lè rẹ ọkùnrin lẹ́yìn tó bá dàmíra tán. Obìnrin lè fi òbòdó ojú ọkùnrin kó dàmíra. Obìnrin lè fi òbòdó itan ọkùnrin kó dàmíra. Obìnrin lè fi òbòdó, even tí ọkùnrin bá mọ bó ṣe ń finger dáadáa, Obìnrin lè damira látọ̀rí pé finger. But nígbà tí obìnrin yìí sọ́ọ̀sì pọ́n ní òun ò gbọ́ pé wọ́n finger rí, òun ò gbọ́ pé wọ́n mu ọmú rí, tóun bá fẹ́ dó ọkọ òun látòkè, á sọ wípé ọkọ ló lórí aya. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú Kristi àti ẹ̀yin tí ẹ gbàgbọ́ nínú Muhammed, ẹ jọ̀ọ́, ẹ bá wa tọ̀mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí ní orí ètò yìí. Ẹ bá wa tọ̀mọ́lẹ̀ sí dẹ́. Ìwọ obìnrin, style wo gan ló, báwo, adùn wo ló máa ń wà nínú kẹ́ ẹ dóra yín látòkè? Hello?
Hello màámi, ẹ kú ètò màá o.
Yes, ìyá mi.
Ọlọ́run fagbára yín dọ̀tun o.
Àṣẹ Olódùmarè.
Àwọn ọmọ kékeré ni wá bá à ń fọ́lò yín, ẹ̀yin lè múnú wa dùn, ẹ̀yin lè jẹ́ kí ilé wa dàrú, ilé tí náà ní dàrú o.
Àṣẹ Olódùmarè.
Òkè làwa ló ń tà wá tó tí ọkọ mi bá wá kọ́kọ́ dó mi. Mi láì tó bá ń dó mi gbà mí ló máa ń bí mi.
Kí ló dé tínú máa ń bí ẹ tó bá ń dó ẹ?
Àwọn máa wò pé ilé.
Credit ẹ̀ tìtọ́ nínú máa ń bí òun tó bá ń dó òun. Kí ló fà á?
The number you are trying to call.
Kí ló fà á tínú ń bí ẹ tó bá ń dó ẹ? The number to call is +44 7404851234. Ẹ jọ̀ọ́, ètò yìí ò ní pẹ́. Àwọn jagunlabi mi ti dúró torí mo fẹ́ lọ wo ọmọ mi ní school. So jagunlabi mi ti dúró tó fẹ́ drive mi lọ. Ètò yìí ò ní pẹ́ rárá rárá rárá. Ẹ jọ̀ọ́, àwọn tó bá máa pè, ẹ jẹ́ ká tètè pè. Mo fẹ́ ka kí àwọn obìnrin míì, torí mo sì ní àwọn voice note tó jẹ́ pé ọkùnrin á dẹ̀ máa sọ fún wọn wípé ìlànà Ọlọ́run kọ́ ni láti dóbò látòkè, láti dó okó látòkè, pé kó dúró sórí mi kó dó mi. Ìlànà Ọlọ́run kọ́. Ẹ ní mu ọmú obìnrin, ẹ ní fíńgà obìnrin, ẹ ní lábò obìnrin. Báwo ló ṣe fẹ́ gbádùn oko? Báwo ló ṣe fẹ́ damira? Kò sí ọkùnrin tó lè dó obìnrin lásán tí ò ṣe gbogbo nǹkan tí mo ṣe ìtóbìnrin yẹn máa damira. Òun ló fi dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń dóko, ẹ̀kọ́ ń dóko ni, ẹ̀ ń dóko fi bímọ ni, ẹ̀ dóko gbádùn ẹ̀. Tó bá yẹ pé ẹ̀ ń dóko gbádùn ẹ̀ ni. Hello?
Hello, àǹtí Yinka, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ ìyá mi. Kí ló dé tí kò yín? Ẹ lọ ra credit gidi tẹ bá fẹ́ pè náà. Ah. Ẹ lọ ra credit gidi. Ẹ ń dóko láti bímọ ni. Tẹ bá dóko láti gbádùn oko, tí bá ń sọ̀rọ̀ oko gan, ẹ ní máa sọ pé ìsọkúsọ ló ń sọ. In fact, ẹ máa sanwó fún mi pé mò ń sọ̀rọ̀ ẹ̀, nítorí pé àwọn nǹkan tí mò ń sọ ń gbà mí wọ tí ara ẹ ti kú. Tó bá jẹ́ pé ẹni tó gbádùn oko ni, ó yẹ kára ẹ máa le. Wọ́n máa ń sọ̀rọ̀ míì nígbà míì. Àwọn èèyàn mi wọ́n máa ń record voice note nígbà míì tí máa play ẹ̀ ń bí báyìí, tí mo dẹ̀ máa wà ọ́ nì, tí máa máa play ẹ̀ lórí kinní, but tí máa kọ̀ wó pé tẹ́ pé ara mi á dẹ̀ ṣe gírírí, but because èmi máa ń gbádùn ẹ̀. So ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń gbádùn ẹ̀, á máa irritate yín, ẹ̀ máa dàbẹ́ ni pé rubbish ni wọ́n ń sọ létí yín. So tí ò bá jẹ́ yẹn ni, ọkùnrin ò ní sọ fúnyàwó ẹ̀ pé o ò lè dómi látòkè torí pé ọkọ ló lórí aya. Mo ṣe sọ pé ó dangerous láti jẹ́ kí irú àwọn ọkùnrin tíyàwó wọn bá wà nírú kíní bẹ́ẹ̀ yẹn, ó dangerous láti jẹ́ kí wọ́n wò mí.
Hello màámi, mo pè yín lẹ́ẹ̀kan kọkàndín ní tán ni.
Okay, yeah.
Èmi mo sọ fún yín pé ìgbà míì tó bá ń dó mi inú máa ń bí mi.
Kí ló dé tínú máa ń bí ẹ?
Because ìgbà míì máa ní à jẹ́ ká ṣe látẹ̀yìn, máa ní à mo like mo ní à ẹyin tó bá ti ṣe tán, mo máa ń masturbate ara mi ní fúnra mi tó dẹ̀ máa ń dùn.
Kí ló dé tó ó máa lóun ò like àti dó ẹ látẹ̀yìn?
Ẹ inú máa ń bá ti ṣe kó ti ṣe létò fẹ́ ṣe tán, màá kọ́ ní kó ṣe létò fẹ́ ṣe tán, mo máa masturbate ara mi fúnra mi.
Okay, ibo ló ti máa ń like ibo ló ti máa ń like láti dó ẹ jù?
Mo wá fẹ́ try bí mo máa rí àtòkè ni.
Okay, òun máa wà lókè àbí wọ́n máa wà lókè?
Òun ló máa wà lókè.
Kò kí ń gbà kí wọ́n wà lókè rárá.
Bẹ́ẹ̀ ni, èmi dẹ̀ like ẹ̀ gan.
Èwo ni wọ́n dẹ̀ máa ń fẹ́ràn jù?
Òkè yẹn àti kó máa dúró látẹ̀yìn dáadáa ni mo like.
Kò bọ̀ kò kí ń gbà láti dó ẹ látẹ̀yìn. Báwo ló ṣe máa wá ń ṣe tó bá dó ẹ tán?
Kò ní gbà. Mo máa masturbate ara mi, mo ní àwọn fídíò kan lórí fóònù tó jẹ́ pé màá lọ máa wò, màá máa ìwọ tí wàá mọ̀ pé à ọmọbìnrin yìí, mo ní kàkà tí màá fi owó ọkùnrin lọ síta, màá máa masturbate ara mi.
So ṣé wọ́n ti jẹ́ kó mọ̀ wípé tí ò bá dó ẹ lókè, tí ò bá dó lókè àbí tí ò bá dó ẹ látẹ̀yìn pé o ò lè dámira ijó sọ fún?
Mo sọ fún un, ohun tó kàn máa dúró lé ní.
Obìnrin tẹ́ bá ń dó, tẹ́ ń sùn lé lórí, tó jẹ́ missionary style, kò lè sábà dámira, nítorí pé tẹ́ bá sùn lé obìnrin lórí, Ó hard, kò ní touch G-spot ẹ̀. Ẹ ní lè stroke ẹni tó bá èyí tó bá ní ìdọ̀ gan, ẹ ní stroke ìdọ̀ ẹ̀. Hello.
Hello?
Hello, mo ń gbádùn yín.
Yeah, Aunty Yinka, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀ lẹ́sẹ̀ ní enough credit, ṣé kò ní tán, kò ní já?
No, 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 no.
Ok, mo ń gbọ́.
Ṣé rí èmi tèmi o, lóòótọ́ náà
Hello.
ń pé ẹ̀ṣẹ̀ ni mo ti gbọ́ rí lóòótọ́, Christian ni mí, kọ́lọ̀ ń dáríjì mi. Ṣé rí jókòó lé lórí yẹn gangan? Ìyẹn gangan ló máa ń gbé mi débẹ̀. Ìyẹn gangan ló máa ń gbé mi dé cloud nine.
Ṣé wọ́n sọ fẹ́yìn náà ní church pẹ́ṣẹ̀ ni?
Àwọn sọ o, ṣùgbọ́n Ọlọ́run dáríjì mi, ìyẹn gangan lèmi like, ìyẹn gangan ní style tèmi like tó máa ń jẹ́ kémi relief.
Ẹ̀yin ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ bá wa pè, ṣé ẹ̀ṣẹ̀ ni kọkùnrin kóbìnrin dó ọkùnrin látòkè?
Tí n bá sì ṣe mi lè relief.
Ṣẹ̀ṣẹ̀ ni?
Ìyẹn gangan lèmi gbádùn jù. Bí n bá tí ṣe, bí n bá tí do látòkè gan, mi ní relief. Kéèyàn ṣe 100 style fún mi ní relief. I won't come unless I did it from tí bá jókòó lè fúnra mi.
Tẹ bá jókòó lórí ẹ̀, tẹ́ ń do látòkè, kí làwọn nǹkan tẹ máa ń rí tó fi máa ń mú yín come?
Ire o. Bẹ́ẹ̀ mi bá ṣe ń do gangan ni tí mo ṣe ń rìn dín mọ́, tó ń wá gbé àwọn èèyàn sẹ́nu, tó ń gbé sẹ́nu left and right, kò yé yín. Ìyẹn gangan ló máa ń jẹ́ kémi dé cloud nine.
Ok.
Tí mo ń change it from.
Ṣé ẹ̀ ń gbọ́? Kí lẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ ni láti dọ́kùnrin látòkè. Tó o bá dún ọkùnrin látòkè, tọkùnrin bá dà gan, kó o fi òbò dó ojú ẹ̀ kí wọ́n gan lè dà. Torí obìnrin tẹ́ ẹ bá dó tí ò bá damira, ìyẹn gógó lẹ̀ṣẹ̀, ìyẹn gógó lọ́lọ́ máa jù yín sínú iná tẹ́ ẹ bá kú. Torí obìnrin tẹ́ ń dó tí ò damira, ìyà lẹ fi ń jẹ́. Irú àwọn obìnrin yẹn ò lè mọ iye okó, wọn ò lè gbádùn ẹ̀. Ẹ lè pè wọ́n pé kí wọ́n wá, wọn máa sá fún yín pé inú ń ràn àwọn, orí ń fà wọ́n ni. Ìyà lẹ fi ń jẹ wọ́n. Obìnrin tẹ́ bá ń dó tí ò bá damira, ìyà lẹ fi ń jẹ wọ́n, ìyà. Báwo lẹ ṣe máa sọ pé ẹ̀ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ báwo? Ẹ̀ṣẹ̀ bíi ti báwo? Ah. The number to call is +44 7404851234. Ó mo ṣe ní ẹ̀yin tẹ́ bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run. The number to call is +44 7404851234. Ipe ẹ̀yin tẹ́ bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ là wá lọ́yẹ̀, kẹ́dẹ̀ fún wa ní ibi tí Ọlọ́run ti sọ, ibi tá ti sọ nínú Bíbélì àbí nínú Quran wípé obìnrin ò lè dó okó látòkè. Okó tó di obìnrin tẹ́ ń dó látòkè gan ló dùn jù. Obìnrin tẹ́ bá fẹ́ kó damira láti lè dókó látòkè. Hello.
Hello, ẹ kalẹ́, hello, ẹ kọ́ rẹ̀.
Ẹ kalẹ́.
Yes, ma. Ẹ ṣe rí nípa kí obìnrin kó dó ọkùnrin ní àtòkè. Òótọ́, gbogbo obìnrin kọ́ ló ṣe mọ̀ nípa rẹ̀. Wọ́n ọkùnrin tó bá nífẹ̀ẹ́ sí, tó bá nífẹ̀ẹ́, ìwé mi gẹ́gẹ́ bí mo ń bá sábà yìí. Girlfriend mi ló kọ́ mi. Èmi gẹ́gẹ́ tẹ́lẹ̀ mi mọ̀ ọ́n ṣe ara lẹ́yìn pé kí n sùn lé, kí n kẹ̀ kí n ti dọ́gì, nǹkan méjì tí mo mọ̀ sí èmi nìyẹn. Girlfriend mi ló wá kọ́ mi jọ́ kan pé akẹ́jọ́ jáde níjọ́ kan, ó kàn sùn lé mi ni. Mo wá rí pé bó ṣe sùn lé mi more than one hour, a sì wà lórí ara tó pé 1 hour 30 minutes gàtí ó sì wà lórí mi ni. Mo ní sáà yín mọ̀dẹ̀ tó pé mo rẹ̀ tó láìkí sáà yìí o. Tí ìyàwó tí mo fẹ́ nílé gẹ́gẹ́gẹ́gẹ́, òun gangan ò kò láìkí nǹkan báyẹn. Nígbà tí mo délé, nígbà tí mo dẹ̀ rí pé sáà yìí mo láìkí, èmi gan mo kọ́ ìyàwó mi fún ara mi. Bóyá wá sùn lé mi, sùn lé mi lónìí, ní tí mo fẹ́ nìyẹn. Ó ní à onírú kílélẹ̀ mi sùn lé mi. Nígbà tó nǹkan sùn lé mi, ó ní à òun gan níjọ́ yẹn, ó wá di pé tá a fẹ́ ṣeré báyìí ní báyìí, yóò kọ́ ní kó ń kọ́ sùn lé wọn ní bí kí wọ́n kọ́ sùn lé ẹ náà tó pọ̀ nǹkan fúnra ẹ̀ gan, òun gan wa máa ń gbádùn ẹ̀ ju èmi gangan lọ gan. Sísùn lé mi yẹn kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ rárá. Nítorí lè mú ọkùnrin tó ń sùn lé obìnrin ṣẹ́bí àǹdáyàdó obìnrin náà ni. Tí obìnrin náà bá wá sùn, tóbìnrin náà bá wá sùn lọ́kùnrin náà, kò léèwọ̀.
Ah. Ẹ ṣé o.
Kò ní èèwọ̀ rà.
Hello. Hello. Ó dà pé mùsùlùmí lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ṣẹ̀ṣẹ̀ ni pé ká dó ọkùnrin látòkè?
Kò sẹ́ṣẹ̀ kankan bẹ́ẹ̀. Tó pé Kùránì fi yé wa nínú Súrátù Nìsá kọ pé àwọn obìnrin ọgbọ oko yín ni wọ́n jẹ́, ẹrù wọn bó bá ṣe wù yín. Tá a bá wá sọ̀rọ̀ lórí nípa Pé kí ọkùnrin lá ojú ara obìnrin, kóbìnrin lá ojú ara ọkùnrin, ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n nǹkan táwọn onímọ̀ dúró lé lórí ni pé tẹ́ni ò bá kí ń ṣe ẹlẹ́tọ̀ ẹ̀, káàrùn kankan má bàa ṣẹlẹ̀ ńbẹ̀. Ṣùgbọ́n tí ò bá ti sáàrùn bẹ̀, tọ́jọ́ ṣe kíní tó bá ṣe wọn ni kó bára wọn ṣe. Nǹkan ẹyọ kan ní Islam takò náà ni pé kéèyàn bá obìnrin sùn láti òdì.
Ọ ẹ ṣé, ẹ ṣé o. Bọ̀ yàtọ̀ sí yẹn, àti fífíńgà o, àti ká lábò o, àti ká fojú ká fòbò dójú o, kò ṣẹ̀ṣẹ̀.
Ẹ máa bá a lọ, eré ni.
Ẹ ṣé o. Hello.
Good evening.
Hello.
Hello, good evening.
Good evening.
Yeah, sorry. See, I'm a Bible student, Bible scholar.
Okay.
I've never seen a place in the Bible from Genesis to Revelation that say categorically that a man should not be on a woman. Sorry, I'm on the road. I'm from work. please.
That A woman should not be on a man.
I don't listen to your program.
A woman should not be on top.
So I've never, there's no place in the Bible. There's no place. So I don't know where they brought their own preaching from.
Ah, ẹ ṣé o.
All right, bye.
Ẹ ṣeun o. Torí tiẹ̀ tí wá sú wa báyìí. Hello.
Hello.
Bàbá Sẹ̀lẹ̀ kan ló pè.
Olùṣọ́.
Ẹ mo tíráṣọ olùṣọ́. Ẹ bá wa sọ o. Ẹ gbọ́, ṣáà lè dó ọkọ, a lè fòbò dójú ọkọ, a lè dóra wa látòkè.
Olùṣọ́ àgùntàn ló ń sọ̀rọ̀. Ni wípé kò sí ọ̀nà tí ò lè gbà láti fi tẹ́ olólùfẹ́ lọ́rùn.
Ẹ ṣé o.
Bíbélì gan fi yé wa pé ká fìfẹ́ hàn sí ara wa. Bíbélì náà fi yé wa pé ìfẹ́ là kọjá òfin. Ni máa sọ fáwọn ọmọ ọ̀jọ́ mi, tí o bá ń bọ̀ ní church níjọ́ Sunday, tí ọkọ ẹ àbí ìyàwó ẹ tó bá rí i pé ó ní ìdí ẹ̀, ó dẹ̀ fẹ́ fa ìbínú wá, bó ṣe máa calm ẹ̀ down nínú kó o fún ṣe dáadáa, kó o sanra, kó máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì, àdúrà ẹ̀ máa gbà ju pé ó fi ìbínú àti ìjà kúrò nílé lọ wá lọ pé òun bọ̀ ní ṣọ́ọ̀ṣì, àdúrà yẹn ò lè gbà.
Ẹ ṣé o, ẹ ṣé o.
Kò sọ́nà tó o lè gbà láti fi báyàwó ẹ̀ sùn.
Lílábò Lílábò ńkọ́? Ká lábò, ká fòbò dójú, ṣó kò sínú ẹ̀ṣẹ̀ ni?
Àwọn pásítọ̀ tí wọ́n ń sọ, àwọn ló ń ṣe é jù. Ẹ wo, kò sínú Bíbélì tó sọ wípé ẹ má ṣe ọ̀nà báyìí láti báyàwó yín ṣe.
Ẹ ṣé.
Bó bá ṣe mọ̀, máa fi la máa lo ogún ẹ dáadáa.
Ẹ ṣé.
Èmi máa ń satisfy ìyàwó mi dáadáa ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé o, ẹ ṣé o. Hello, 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 hello.
Hello.
Hello, mo ń gbádùn yín. Hello, hello.
Hello, Aunty Yinka.
Yeah.
Ẹ kú ètò bá.
Yes sir.
Yes ma, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín.
Tọ́ kò síbì kankan tọ́lọ́run ti sọ́nú Àlùkùránì pé kí obìnrin mọ́ sùn lé oko o.
Ẹ ṣé o.
Ṣé ń gbọ́ mi báyìí mà?
Ẹ ṣé.
Torí kọ́dà nínú àwọn nǹkan tá Ànábì kà fún wa, ó ní pé ká mọ̀ mọ́ wọ ọgbà oko ìyàwó wa bí ajá. Àfi ká ṣe foreplay dáadáa, ká rí i pé ara titi ẹ̀ náà wẹ̀tì, ara rẹ̀ wà lọ́nà nínú tá Ànábì faramọ́ ni.
Ẹ ṣé, ẹ ṣé sà.
Kóbìnrin náà wá trust lókè, kò sẹ́sẹ̀ mbẹ̀.
Ẹ ṣeun. Obìnrin tẹ́ ẹ̀ bá ti dó lókè, ó máa hard fún láti lè dámira, pàápàá obìnrin tí ò bá ní experience. Irú èmi sìn, irú ẹni tó bá ti ní experience, tó bá fẹ́ dó lókè, ó ní bẹ́mi ṣe lè kẹ́ ara mi tí máa fẹ́ jẹ́, máa jẹ́ kó kan bí tí mo fẹ́ kó kàn bẹ́ẹ̀. Kó ń ṣe gbogbo obìnrin ló ní experience yẹn. So obìnrin tí ò bá ní experience, tó bá do, tó kàn sí sókè, tó kàn ṣe dodo, kò lè dámira. Irú wọn ò ní rí nǹkan kan nínú oko. Bẹ́ẹ̀ obìnrin tó bá position dáadáa, bóyá láti ẹ̀yìn àbí tó ní pé kó máa bọ̀ lókè, kó rọra mọ bó ṣe máa, tó bá tiẹ̀ jẹ́ pé ó wá kàráǹgídá, kò ní kó gbẹ́sẹ̀ kan sílẹ̀, kó gbẹ́sẹ̀ kan sókè, so that tó bá gbẹ́sẹ̀ kan sílẹ̀, tó bá gbẹ́sẹ̀ kan sókè, tí okó ẹ̀ bá gùn àbí tó bá ní kìmí, kò ní feel pain nínú ẹ̀. Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Ẹ kú.
Mo ń gbádùn yín.
Bẹ́ẹ̀ni, àǹtí Yínká, àwọn ọ̀rọ̀ tó wà nílẹ̀, ọ̀rọ̀ tó simple ni. Àwa nílé kéwù tiwa gan, wọ́n tún wá máa ń kọ́ wa bí wọ́n béèyàn ṣe máa ń bá ọkùnrin lájọṣepọ̀.
Ẹ ṣé o.
Kò sí ọ̀nà tí ọkọ àtìyàwó ò lè gbà ní àjọṣepọ̀ tí ò bá sà ti bá a sùn ní ojú ibi tí ìgbẹ́ ti ń jáde. Kò sí irú position tẹ̀lé assume, kò sí.
Ẹ ṣé, ẹ ṣé gan. So Tí ó bá jẹ́ wípé nígbà míì tó bá ní táwọn obìnrin bá fẹ́, ó bá ní kóbìnrin ride ẹ lókè, tí ó bá jẹ́ ẹni tí okó ẹ̀ tóbi àbí tó gùn, tí ò jẹ́ obìnrin tó lẹ́ experience, kàkà tó máa fi máa gbádùn ẹ̀, ó lè máa dùn ún. Even nígbà míì tó bá fẹ́ dó obìnrin kó sùn gbalaja, tó kó gbogbo ẹsẹ̀ sórí itan ẹ̀, tó kó gbogbo ẹ̀ sókè, ó lè máa dùn wá rí pé ó ń yẹ̀dí, tó ò bá jẹ́ ẹni tó ní experience àbí tóbìnrin yẹn ò bá ní experience. So tó bá ń do, tóbìnrin bá ń do ẹ látòkè, ó ní bó ṣe lè place ẹsẹ̀ ẹ̀ débi wípé òun fúnra rẹ̀ ló máa wà in control of ibi tó bá fẹ́ kí okó dé ló máa dé. Ibi ìrìn àjò tó bá fẹ́ kókó rìn ló máa rìn. Ní okó ẹ̀ bá dé báyìí, tó bá jẹ́ pé ibi báyìí ló fẹ́ gbà, kò ní kọjá abẹ. Ó ní bó ṣe máa position rẹ̀ tẹ́ pé kò sí bó ṣe lè ṣe, kò ní kọjá abẹ. Á dẹ̀ máa gbádùn ẹ̀. Ṣe rí onísùngbàlájà yẹn, ẹ fi ń bímọ ni. Àwọn tó ṣe bẹ̀rẹ̀ sí ní dókó tó fẹ́ bímọ, àwọn ló lo onísùngbàlájà. Bẹ́ẹ̀ tó bá fẹ́ jẹ́ kí obìnrin gbádùn okó gidi, ó máa ride ẹ̀ lókè tó bá fẹ́ kó kàn. Hello.
Hello, màmí.
Hello, mo ń gbọ́.
Ẹ kú ètò wa, Ọlọ́run àfagbára yín dọ̀tun wa.
Yes o. Àmì.
Ẹ wo òkè yẹn dáa gan o, òkè yẹn dáa gan o. Kéèyàn wá dúró dáadáa sórí obìnrin, kéèyàn wá gbé ọyàn sí ọkùnrin yẹn lẹ́nu kó wá gàdí òkè. Wàláì, olú ẹ̀ máa sọ ọjọ́ tí mo ṣe, màmí. Mo sọ, mi ò ṣe pẹ́lú ọkọ mi ò torí kò ní gbà.
Kí ló dé?
Kò ní gbà.
O ò ṣe pẹ̀lú ọkọ ẹ, kò ní gbà. Ta ló wá ṣe pẹ̀lú?
Ah, mi wá yàn ta ni ní dààmú o.
Kí ló dé tọkọ ẹ ò ní gbà kó ṣe pẹ̀lú ẹ?
Ah, wájú nìkan, wájú nìkan náà ni kó máa sùn léèyàn, kó máa sùn léèyàn lórí náà ni.
Ṣó ti o ti kọ́kọ́ bá sọ́kò tó di pé ó wá bọ́ síta?
Mo ti sọ pé ẹ̀yin dáa kí n dúró lánàá rárá.
So ìta ló ti máa wá ń do ṣe lókè ń sìn wọ́n ló tó bá wà ń ta tó ń do àlè, wọ́n ló ń do látòkè.
Alẹ́ bẹ́ẹ̀ ni.
So inú ilé ẹ máa ń ṣe sùgbàlàjà nínú ilé.
Ara náà ń wọ́ ọmọ, ń wọ́ ọmọ.
Ókè, ẹ ṣì ń wọ́ ọmọ báyìí.
Bẹ́ẹ̀ tó alẹ́ ń wọ́ ọmọ, ń wọ́ ọmọ.
Ah, tó bá lọ lóyún, tó bá lọ lóyún níta ńkọ́ tó mọ̀?
Mami, ọmọ ọlọ́lọ́ afọmọlù àdọ́mọ gbogbo ẹ̀ papọ̀ náà ni.
Kò yé mi o, ọ̀rọ̀ yẹn ò yé mi. Nísìnyí ó ti ń dókòǹtà ẹ̀dẹ̀ ń wọ́ ọmọ, tó bá lọ lóyún níta tí kò yọkọ òun, ṣó máa gbé lọ́lé ni?
Rárá, mi ò jẹ́, mi ò jẹ́, náà mi ṣọmọ kékeré, mi ò jẹ́ ó doyún náà sẹ́yìn.
Tó bá wá lọ doyún ńkọ́, ẹ máa kọ́ ọmọ lùbọ́ ni?
Ah, bẹ́ẹ̀ ni mà.
O ò ní wá ní sọ fẹ́yìn ẹni tó wà ń ta pé òun ló lóyún.
Ah, kò ṣeé sọ o, màámi, kò ṣeé sọ o, because òun náà, òun tún try náà ta náà. So, gbogbo ẹ̀ ló ń tú sí wa lọ́wọ́, so Ọlọ́run á kọ́ àmọ́ ṣe.
So wàá kọ́
But tó bá yẹ pé nǹkan tó yẹ pé kí n pè é náà nítorí prógráàmù yẹn pé kí n pè é pé tó bá yẹ pé gbogbo yẹn tó bá wà lẹ́kọ̀ọ́ tó bá ní experience yẹn tòkè sì dá o, torí ní èèyàn máa dùn.
so wàá gbé
Ọjọ́ yẹn gan yẹn máa sọ̀rọ̀ àlàáfíà.
So nísìnyí no àtẹ̀tí kúrò lórí yẹn. Tó bá lọ ṣé ń ta tó lóyún, ó máa gbé lọ́lé nìyẹn o, because ọkọ ẹ̀ ló fà á bì.
Bẹ́ẹ̀ mà.
Okay. O wọ́n táṣìírí bá wá lọ tún kọ́?
Yes ma. Màámi, Ọlọ́run á kọ́ àmọ́ ṣàjọ ń wọ́ ọmọ náà ni.
Ẹjọ́ ń wọ́ ọmọ ni. Okay.
Bẹ́ẹ̀ mà.
Hello. Ẹ̀yin ọkọ ẹ jẹ́ ẹ. Hello. Hello. Hello, mo ń gbádùn yín. Ah, ó cut. Kò sóbìnrin tó ò bá ti dó látòkè, kò sí, kò ní gbà á, kàn máa ṣe ni. Nǹkan tó dẹ̀ máa result iṣẹ́ ti rí, wọ́n á lọ wẹ́lòmíì tó máa ṣe fún wọn níta. Torí àfọbìnrin tí ò bá mọ adùn oko, tóbìnrin ò bá mọ adùn oko tí ò dàmíra rí. Hello.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Hello.
Mo ń gbádùn yín mà.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, ẹ̀yin tẹ́ gbé wálé ni ó lágbára o.
À, kí ló dé? Kò sóbìnrin tó ò bá ti ṣe fún wọn tó bá bọ́ síta. Ẹgbọ́n nǹkan tóbìnrin yìí sọ, ó láwọn jọ ń wọ́mọ ni. Ó ní táwọn bá dẹ̀ tóun bá rọ́mọ, òun máa gbé sí ló ní kò ṣeé sọ. Á dẹ̀ gbọ́mọ lọ, á gbé ọmọ yẹn, á gbé lọ fún.
Hello.
Hello. Hello. Hello.
Hello ma.
Hello, mo ń gbọ́ yín.
Hello. Ẹ̀ka ètò ẹ̀kú ẹ̀lẹ́ ma.
Oh,
Hello ma, ẹ̀kú ẹ̀lẹ́ ma, ẹ̀kú ètò.
mo ń gbọ́ yín. Yeah.
Ṣé rí Ọlọ́run sọ pé kí èyí ẹ rí i pé ó bu dídùn Ọlọ́run kan fẹ̀ sí. Ṣẹ́gbọ́n mi, Ọlọ́run kò bu dídùn ẹ̀ka Ọlọ́run kò ní fẹ̀ sí. Ẹ wo Dáfídì ọba.
Ìtẹ́lẹ̀ pé ó gba ìyàwó wáyà ṣẹ́gbẹ́ tó rògbò yìí náà ni. Ó gbádùn òbú ẹ̀ tó kọ́ sí ẹ̀ pé kò sí ẹ̀ṣẹ̀ nú ẹ̀. Hello.
Hello, mo gbádùn yín. Ẹ̀ ń break. Ẹ jẹ́ kí n gbádùn kinní yẹn. So nígbà mi ó lè máa dùn bọ̀, kò sí obìnrin tó bá ń dó tẹ́ ń ṣe missionary style kò lè dámira. N tó lè móbìnrin dámira, doggy, àwọn style tó jẹ́ wípé. Hello.
Hello ma.
Hello, mo ń gbádùn yín.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Ẹ máa kúrọ̀lẹ́ o.
Yes ma. Kò ń ṣe program tá ẹ̀ ṣe ni mo fẹ́ dá sí ma.
Ẹ mo ò fi pé ká sọ̀rọ̀ out of context now. Program yìí ló pọ̀ sí ló kí lẹ fẹ́ sọ?
Mo ní wípé because mo rí life mi lórí woman tí wọ́n pa ní Kòròdú yẹn.
Ìyá mi, mi ì sọ̀rọ̀ yẹn mọ́, mi ì fẹ́ sọ̀rọ̀ yẹn mọ́. Reason tí mi dẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn mọ́, ẹ̀yin èèyàn, ni wípé tó o bá fẹ́ lọ síwájú òfin, wàá lọ pẹ̀lú clean hands. Àwọn òbí ọmọ tí wọ́n pa yẹn, wọn ò ṣòótọ́. Nígbà tí mo kúrò lórí line, mo discover pé lady yẹn àti bọ̀bọ̀ yẹn, lady yẹn lọ kó bá bọ̀bọ̀ yẹn, wọn ò ṣe nǹkan kan lórí ẹ̀. Kódà kò ìbímọ fún bọ̀bọ̀ yẹn. Ọmọ tí bọ̀bọ̀ yẹn gún kò ń ṣe ọmọ bọ̀bọ̀ yẹn, ọmọ tí lady yẹn bí ni. Lady yẹn ti bí ọmọ mẹ́ta. Ó rí ọkùnrin tó ń dé látà abroad ni. So mi ò dá sọ̀rọ̀ yẹn mọ́. Máa lọ delete ẹ̀ lórí page mi gan torí pé wọn ò ṣòótọ́. Òótọ́ ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní jáde. Èmi àwọn òbí ẹ̀ ló fẹ̀mí ẹ̀ jọ gífà because ọmọ ẹ̀ ń fẹ́ èèyàn. Ẹ̀ mọ whereabout ẹ̀, mọ family ẹ̀, mọ nǹkan kan. Ó dẹ̀ ti bímọ mẹ́ta tẹ́lẹ̀. Ọmọ mẹ́ta yẹn kò ń ṣọkùnrin yẹn ló bí fún. Ọmọ tí ọkùnrin yẹn gún kò ń ṣọmọ ọkùnrin yẹn, ọmọ tó bí fúnbòmíì ni. Nígbà tó pè mí, wọ́n ló wà lẹ́nu ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run. Mo ní Ọlọ́run á fún lálàáfíà, kò sí nǹkan tí mo máa ṣe. Èmi ò lè stand irọ́. Àwọn tó mọ̀ mí títí Kọ́ládé family náà ti mọ̀ mí pé I can't, mi ò lè stand irọ́. Anything irọ́, mi ò lè stand ẹ̀. Mi ò lè stand irọ́. Hello? Hello? Kí ló dé tẹ̀ ẹ́ ń break?
Ẹ kú ètò, ẹ kú ètò.
Mo ń gbá yín, mo ń gbádùn yín mà.
Yeah, mo máa ń wo program lára àwọn fáwọn náà ní program tó ń ṣe lọ́wọ́. So mo rí message yẹn post ẹ̀ dájú 3 or 4 days ago. Mo ní láti post ẹ̀ sí àwọn mi láti fi lé because òun máa ń ṣe dáadáa, àwọn máa ń ṣe dáadáa.
Ẹ ń break, mi ìgbádùn ẹ̀. Tó ti yẹ yín, èmi fẹ́, mi ò mọ̀ ẹ́ rí. Mo fẹ́ ṣàánú ẹni. Ó dẹ̀ gbé case wá. Ìyá àwọn family ẹ̀ wá ń parọ́. Ẹ kọ́ má sọ̀rọ̀ ọmọ. Hello?
Ẹ kú ọ̀la, Àǹtí Yínká.
Ẹ kúrò lẹ́sẹ̀ yín gbádùn kan ẹ dóra yín látòkè, àbí wọ́n ń ṣe fẹ́yìn náà, àbí church yín ò gbà?
Àǹtí, ìyẹn gángan ló dùn jù.
Àbí church.
Àwọn wèrè àfa pásítọ̀ tí wọ́n sọ pé kò dáa, àwọn ló ń ṣe jù o.
Kí ni ìgbádùn tó wà nínú pé kẹ́ ẹ dóra yín látòkè?
Àwọn àfà àti pásítọ̀ àwọn ló ń ṣe jù. Wọ́n máa dókó, wọ́n máa dóbò ń ta.
Kí ni ìgbádùn tó wà lórí pé kẹ́ ẹ dóra yín látòkè?
Àǹtí Yínká, ìyẹn gángan ló máa jẹ́ kí n kàn. Kẹ́ bá wà lórí òkè báyìí, kó bọ ọkọ yín máa wá fọ́ máa fọ́ máa fọ́ ra nípù yín. Kò sí ìgbádùn tó ju yẹn lọ.
Tó o bá wà lórí òkè tó ń do ọkùnrin lọ́wọ́, tó bá wá lọ kókò lọ rọra sùn báyìí sí lórí, kó gbé ọmú sí lẹ́nu, kó dẹ̀ máa tí tẹ́lọ́n bá tún wá ṣe kí mírọ̀ wá wà níbi center ibi tí o ti máa wo bí ìdí ẹ bó ṣe rọra ń roll ìdí yẹn lórí ẹ.
Hello.
Hello?
Na your shop. Hello ma, ẹ kọ́ ẹ ma.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mo wo láìpẹ́. Na your shop I wan dey go like say.
Tó ti yẹ yín pé ẹ ń dóra yín lọ́wọ́, mírọ̀ wá wà níbi tí ẹ ti lè ríra yín, ó wá ń wo bí o ṣe rọra ń trust tó ń rọra ń twist waist ẹ lórí okó yẹn, ó dẹ̀ gbé ọmú kan sí lẹ́nu. Ṣe mọ̀ pé ọmú kan máa ń wà sensitive jura wọn lọ? Èyí tó wà very sensitive yẹn, wàá gbé sí lẹ́nu, wọ́n wá máa roll ẹ̀, wàá máa wo rẹ nínú mirror, wàá máa wo bóun náà ṣe ń fold ẹsẹ̀ ní abẹ́ ẹ nínú mirror. Wọn ò bí ẹ̀dá kó má come. Hello, tó bá jẹ́ wọ́n ló take lead, mo ń gbọ́.
Hello? Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Mo fẹ́ dá sétò ni o.
À ń gbọ́ yín, ìyá mi.
Ṣé rí kéèyàn dúró sókè yẹn gangan, ọkọ mi gan láìkí ẹ̀ débi pé tí n bá wà lókè, mo lè kó ọ̀mù tó ẹ̀mẹrin. The best position ever, obìnrin wà lókè ni. Tí ìgbà tí ìṣètò tí mo fẹ́ kàn, mo lè jẹ́ kó máa ṣe doggy, kó máa ṣe bọ̀. Tó bá ń wù mí pé mo kàn fẹ́ gbádùn ara mi tán pátápátá, ọkọ mi gan ló máa bì mí, "Baby, come up, come up." Kò sí nǹkan tó ṣe láwọn ọ̀dọ́ pásítọ̀ sọnù yẹn, gbogbo ọmọ ọ̀jọ́ ló ń fún lẹ́lẹ́yìn fún ní gbogbo ẹ̀. Wọ́n á máa tètè, àwọn máa ṣe ẹ ó bẹ́ṣẹ̀ wí, ó bá kó síbi tó wà pé kéèyàn máa ṣe tó bá ti jọ́kọ lé ẹ ṣe nǹkan tó ń wùn ẹ́ fún olókè yẹn gangan ní kókó.
Bẹ́ẹ̀ni.
Sọ nǹkan tèmi ní sọ lórí ẹ̀ nìyẹn o.
Nǹkan kan tún wá wà níbi olókè tẹ bá ń dóra yín lọ́wọ́, tó bá mọ bó ṣe ń position ara ẹ̀ sórí, tó bá ń jáde, okó ẹ̀ máa fa, ó máa rub clit ẹ̀, ó máa rub ẹ̀ jáde. Tó bá ń wọlé, okó ẹ̀ á tún rub clit ẹ̀ wọlé. Wọn bí ẹ̀dá kó má dàmíra. So gbogbo obìnrin tó bá fẹ́ dókó dàmíra, tó o bá tí ì ṣe olókè àbí kó o ṣe doggy, doggy yẹn gan ó ní mímọ̀ ṣe. Doggy pé oríṣiríṣi. Doggy wà tó yẹ pé o kàn máa wà kọ̀ ṣọmọ, wàá dúró bọ gidi, wàá kọ̀ ṣe báyìí. Doggy kan nìyẹn. Doggy wà tó yẹ pé wàá position pillow síwájú ẹ, àyẹ́ máa wà níbi pillow, á dàbẹ́ ni pé o fẹ́ rùkú, o fẹ́ kírun. Àyẹ́ máa wà níbi pillow yìí tó máa fi gbé àyà sílẹ̀. Àyẹ́ máa wà níbi pillow, so á lè jẹ́ kí díẹ̀ yọ bọ̀bọ̀ sẹ́yìn, wá wá ru ìdí yẹn sókè báyìí, tẹ́ pé ọ̀ni tó ń dún ẹ á máa rí ìwò fùrọ̀, á máa rí ibi tó pọ́n nínú òbò ẹ, á dẹ̀ máa rí clit ẹ tó jáde. So tó bá ń fi sí lábẹ́, wàá máa damira, wàá máa damira lemọ́lemọ́, wàá máa gbogbo àwọn tó wà lórí platform oko wọn ti ń le bí mo ṣe ń sọ̀rọ̀. Wàá máa damira lemọ́lemọ́, ò ní mọ̀ pé ò ń damira, because bó ṣe ń rìn yẹn, wàá wá sọ fún pé kókò máa fún ẹ, kó máa beat ẹ, kó máa beat ẹ, kó máa slap ẹ bọ́ọ̀mù ẹ díẹ̀díẹ̀ sórí kó ra kó wá bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀ yẹn, wàá máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ṣe kegel exercise. Bó ṣe ń lọ, wàá máa fi ìfùrọ̀ yẹn, wàá máa fi pàdé. Ó ní move iwájú o, ó ní move bíbà yìí rárá o. Bíbà wà lórí pillow, ó wà lórí pillow. Wàá kàn fi ọwọ́ yẹn sílẹ̀, wàá fi support ara ẹ̀. Bó ṣe ń lọ báyìí, wàá máa fi ìdí yẹn, bó bá ṣe ń bọ̀, bó bá ti fẹ́ yọ kó, wàá mú ìdí yẹn síta. Tó bá ti fẹ́ sílé, wàá tì sẹ́yìn fún. Tó bá ti ń yọ, ìwọ náà wàá fà síwájú. Tó bá ti mú okó bọ̀, wàá tún ti ìdí yẹn síta láti fi pàdé ẹ̀. Wàá fà síwájú, wàá tì síta. Wàá rí pé á rí ìwò fùrọ̀, á rí ibi tó pọ́n nínú òbò ẹ, á rí ojú clit ẹ, wàá dẹ̀ tún máa rí omi, bí omi ṣe, bí wetness yẹn tó wà nínú òbò ẹ bó ṣe ń jáde, á máa wà lára okó. So tó o bá tí ì ṣe yẹn, okó tó bá ń dó, ó dẹ̀ máa ń da. Tẹ bá ní mirror ńlé, wàá ṣe níwájú mirror, so wàá máa rí bí okó yẹn ṣe ń jáde, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, bó ṣe ń wọlé, bó ṣe ń jáde, bó ṣe ń wọlé, wàá máa wò nínú mirror. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wàá máa rí pé ara ẹ ń le, òun release, ara ẹ ń le, òun release. Ó lè dámira lẹ́ẹ̀mẹrin kó má mọ̀. Ó lè dámira. Má dẹ̀ gbàgbé, bó ṣe ń ṣe yẹn, bẹ́ẹ̀ ni okó ẹ̀ ṣe máa, bí ara ẹ̀ ṣe ń le sí. Tí ara obìnrin bá ti ń le sí, tóbìnrin bá ti wà ọ́ ní tó ara obìnrin ti le dáadáa, clitoris obìnrin náà máa le, ó máa le pọnpá, wá le sára okó, ó máa wá dàbí small okó kékeré. Clitoris obìnrin náà máa le pampa ni, tó máa so mọ́ okó, máa dàbí ìgbà tí ìgbín tó tẹnu mọ́ okó tó gùn báyìí. Bẹ́ẹ̀ ló ṣe máa ń rí lára okó. Ó máa le tẹ́ pé ọkùnrin yẹn máa mọ̀ wípé ara ẹ̀ yà, ó le yàtọ̀. Ó máa mọ̀ wípé ara ẹ̀ le yàtọ̀, pé ó yàtọ̀ sí stages ni. Ó máa mọ̀ pé ó yàtọ̀ sí bó ń ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. So tó bá wá, tó bá tẹ bá ń wora yín nínú mirror, wàá rí wípé bọ́kùnrin yẹn tó bá ti ń wò, wàá máa call attention ọkùnrin yẹn pé kó wo nǹkan tó wò yẹn nínú mirror. Ó tún máa ní another kini ló, another feeling ló tún máa rí, another feel ló tún máa rí of the nǹkan tó ń ṣe lọ́wọ́, another feel ló tún máa rí of nǹkan tó ń ṣe lọ́wọ́. So ìyẹn doggy ọ̀tọ̀ nìyẹn pé kò gbáyà. Doggy ọ̀tọ̀ ni kò dúró, kò mú ẹsẹ̀ méjèèjì, kò dúró, kò balance dáadáa, kò wá wàá dàbẹ̀ ni pé o dúró sórí ìka ẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá, wàá mú ẹsẹ̀ méjèèjì, wàá fi ọwọ́ ẹ̀ méjèèjì, wàá fi mú ọrùn ẹsẹ̀ ẹ̀ dání, wàá wá yọ ìdí yẹn sẹ́yìn, wàá yọ ìdí yẹn sẹ́yìn dáadáa, wàá yọ ìdí yẹn sẹ́yìn tẹ́ pé tó bá ń dún ẹ báyìí, wàá máa pàdé ẹ̀. Tó bá ti ń yọ, ìwọ náà wàá sún síwájú. Tó bá ń bọ̀, wàá pàdé ẹ̀ lẹ́yìn, wàá dẹ̀ fi ọwọ́ ẹ̀ mú ẹsẹ̀ méjèèjì dání. Doggy kan nìyẹn. Bọ̀ ṣó wá rí èyí tí mò ń sọ wípé oníjíjókòó lé oko, tó bá jókòó lé oko, o lè jókòó lé oko, kó jókòó kó rí báyìí.
Wàá mú ẹsẹ̀, wàá dàbẹ̀ ni pé ẹsẹ̀ méjèèjì ó kúnlẹ̀, wàá dẹ̀ jókòó. Wàá máa eléyìí iwájú ni. Ṣé mo pé o ò jókòó báyìí? Ọ̀tọ̀ ni kó jókòó báyìí lórí oko, ọ̀tọ̀ ni kó jókòó kó ṣe báyìí. Pé tó bá sórí eléyìí tó bá ń ṣe tó ń fà báyìí, wàá rí pé bó ṣe ń lọ síwájú, ó ń kọ́kọ́ ó máa kan clit ẹ, bó ṣe ń lọ sẹ́yìn náà, ó máa kan clit ẹ. Kò sí bó even kó má ní clit, kó jẹ́ ìwọ tó ò ní dọ̀, tó bá jókòó bí mo ṣe jókòó yẹn tó ń dó oko, á máa kan G-spot ẹ tó wà lókè òbò ẹ. Kò dẹ̀ lè ọkùnrin tọkùnrin bá ń ṣe missionary tó ń dó obìnrin lọ́wọ́, wọn kì í ronú pé obìnrin, wọn kì í fọkàn sí clitoris obìnrin. Ìwọ obìnrin ló máa stroke, ló máa fi òbò stroke okó tó bá wà lókè àbí tó bá ń ṣe doggy, because ìwọ gọ́gọ́ fúnra rẹ, ó ń láti fẹ́ràn ara ẹ, ó ń láti mọ̀ nínú ara ẹ pé ìwọ gan fẹ́ damira. Tó o bá ń dóko, tó o bá tí ì damira, ìyà ló ń jẹ, ìyà ló ń jẹ. Ó kàn ń ṣe ẹrú ayé ni. Wọ́n láti, ó ń láti damira kó o lè mọ ìgbádùn ẹ̀. Ìgbà yẹn gangan ló máa mọ̀ wípé tó bá damira ló máa rí benefit okó dídó, because tó bá damira ló máa work on system ara ẹ̀. Tó bá damira ló máa trigger àwọn hormones tó máa ṣiṣẹ́ fún ara ẹ̀. Tó bá damira, kò lè trigger anything. So tó bá damira ní gbogbo, ó máa gbogbo irun ẹ rí pé tóbìnrin bá fẹ́ damira, ó máa wá látẹsẹ̀, gbogbo irun orí ẹ̀, gbogbo ara ẹ̀ ló máa mọ̀. Ìgbà yẹn ló máa mọ̀ pé ó ṣiṣẹ́. Bẹ́ẹ̀ tó bá sì ń dú ẹ ọdún 10, kó bímọ 6, kó bímọ 12, tó bá tí ì damira, ó ń ṣerú okó ni. Ọlọ́run, tó bá dú ẹ ọdún 10, ọdún 14, 20 ọdún, tó bá tí ì damira, ó ń ṣe ẹrú okó.
Hello.
Hello.
Hello. Ẹ kọ́lẹ̀ mà.
Hello. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kọ́lẹ̀ kó.
Yeah, mo ń gbádùn yín o.
Hello.
Hello, mo ń gbádùn yín.
Wọ́n lè yẹ kó ètò mà.
Ẹ ṣe, ẹ ó dà pé credit yín ti fẹ́ tán, ẹ tètè sọ̀rọ̀.
Yes, ẹ kújọ́ mẹ́ta. Ẹ jọ mo bá yín sọ̀rọ̀ ní WhatsApp ní last time ní ẹ reply mi.
Ẹ jọ, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ lórí bí lẹ fẹ́ sọ àbí ọ̀rọ̀ míì?
Nípa Ok, màá pè yín later gbà.
So ìwọ obìnrin tó bá dẹ̀ mọ̀ wípé o fẹ́ pè mí privately láti sọ bó ṣe lè deal pẹ̀lú okó ọkọ tí wàá fi gbádùn oko, because ó bá gbádùn oko, Ọlọ́run má jẹ́ kí ilé máa dàrú, torí gbogbo ìgbà tó bá ti fi lọ̀ yín, ẹ̀ máa sá. Gbìyànjú kó o sá fún missionary style. Try dídó ọkọ látòkè àti doggy. Try àwọn ìtẹ́ pé wọ́n máa kó ẹsẹ̀ méjèèjì sí orí èjìká báyìí, àbí kó mú dání, kó suspend ẹsẹ̀ méjèèjì báyìí. Tó bá ti suspend ẹsẹ̀ méjèèjì, má jẹ́ kí ọkùnrin yẹn kó súnmọ́ ègbọ́n, kó wà too far away from you, torí tó bá suspend ẹsẹ̀ méjèèjì tẹ tí ẹ wà apart, tó yẹ pé ó wà too far away from you, wà á ní pain. Bẹ́ẹ̀ tó bá suspend ẹsẹ̀, jẹ́ kó súnmọ́ ẹ, kó mú ibi ìdí ẹ̀ báyìí, kó súnmọ́ ibi ojú abẹ́ ẹ̀ dáadáa, so that kó súnmọ́ ojú abẹ́ ẹ̀ dáadáa, tó yẹ tó bá ń gbà sí, o ò ní feel pain, wàá dẹ̀ máa feel sensation yẹn lórí ìdọ̀ ẹ̀. Ẹ jẹ́ kí n pè èèyàn kan wọlé lórí ọ̀rọ̀ dáadáa, torí àwọn jagunlabi wọ́n ti dúró sí mi lọ́rùn. Ètò yìí, bó ṣe wù mí kí n extend ẹ̀ tó, wọ́n dúró sí mi lọ́rùn ni. Is she coming with us? Do you think I should go? Ìfẹ́ lọ. Hello Jaga. Mo fẹ́ ránṣọ ni, màá pè ẹ́ padà.
Hello ma.
Màá pè ẹ́ padà ṣùgbọ́n. Yeah. Danabit, Danabit, ẹ gbóhùn sókè.
Yes ma.
Ẹ gbóhùn sókè, mo fẹ́ parí show yìí. Ẹ gbóhùn sókè lórí kíní. Ẹ jọ̀ọ́, àwọn èèyàn míì ti sanwó sílẹ̀ fún mi. Ẹ bá mi fún wọn ní a week sí, torí Ọlọ́run. Fún 1.2 yẹn, ẹ bá mi fún wọn ní a week sí.
Ṣé
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ tètè, mo ń kánjú.
ọlágbára díẹ̀ mọ̀ pé èpìtì la pè é.
Ẹ ní kẹ́ ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọ́n ti sanwó sílẹ̀ fún mi, ṣá máa dówó padà fún wọn ni. Ẹ fún wọn ní a week sí.
Lọ́dà màmí, ẹ lè gba nǹkan sí lọ́wọ́ mi.
So
Kò sí problem ma.
ṣebí Mòwe phase 4, phase 3 ni ní Mòwe 1.2, gbogbo ẹ̀yin tẹ́tí Phase 3.
Ẹ phase 3.
1.2.
1.2 million ní instead of 1.5. Ibẹ̀ yẹn dẹ̀ da gan. Gbogbo ẹ̀yin dẹ̀dẹ̀ ti ra lẹ̀ ń bẹ̀, ẹ lọ máa ṣe nǹkan bẹ̀. Wọn ibẹ̀ yẹn ti clear láti lè start nǹkan. Instead of 1.5 is 1.2. So gbogbo ẹ̀yin tẹ́ ti ra lẹ̀ ń bẹ̀, ẹ lọ máa ṣe nǹkan. And ẹ̀yin tẹ́ sì fẹ́ rà á nísìnyí, wọ́n ti fún wọn ní one week sí 1.2. Wọ́n ti fún wọn ní one week sí 1.2. Ẹ pè nọ́mbà mi +44 7404851234, àbí kẹ́ pè nọ́mbà Danabit +234 7044433316, +234 7044433316. Wọ́n ti fún wọn ní one week sí fún 1.2. Gbogbo ẹ̀yin obìnrin tí ẹ dámira rí, ok, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ tí yín.
Hello ma.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kíákíá.
Okay ma, yes, mo ibi tílẹ̀ yẹn wà, after redemption camp ló wà ní Mòwe. So ó dẹ̀ wà ní direct opposite Christopher University. Ibẹ̀ láti máa yà wọlé. Dry land dẹ̀ ni, kò dẹ̀ sí wàhálà ọmọ onílẹ̀. So gẹ́gẹ́ bí Akínyínká ṣe bá mi sọ̀rọ̀ ńsìn, so a máa add one week yẹn. That one week is ₦1.2 million fún one week. So wọ́n lè máa sanwó sọ́dọ̀ Akínyínká, ẹ̀dẹ̀ lè pè mí náà, but after one week yẹn, ó máa di 1.5. So the one week is starting from today. So nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Nọ́mbà wọn is +234 7044433316. Okay, pè mí sórí +23 +44 7404851234. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń go through pé wọn ò ń do yín dámira àbí wọn ò mọ̀ ṣe fún yín, tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo máa appreciate voice note. And let me say this: I don't have to play your voice note if you don't want it played. Mo máa gba permission, so don't be scared pé àbúyọ máa play voice note. If you don't want it played, just tell me, I wouldn't play it. But mo máa appreciate voice note, then I'll be able to buy there, then I would come back to you. But ṣe rí call, message, mi ò ní time. But tó bá mọ̀ pé òun go through anything tó jẹ́ pé o ò gbádùn oko, ò dámira rí, ara àwọn nǹkan tá à ń sọ yìí sí, ọ̀pọ̀lọpọ̀ ń wò bíi miracle ni. Wọ́n ń wò bíi pé àkí ló ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò gbọ́rú ẹ̀rí. Ìyá ni ẹrú okó ló ń ṣe. Tó bá ń dún ẹ tó ò bá dámira, ẹrú okó ló ń ṣe, ẹrú okó ló ń ṣe. Tí wọ́n bá ń dún ẹ tó ò dámira, ẹrú okó ló ń ṣe. O ò lè gbádùn okó, wàhálà máa máa ṣẹlẹ̀ nínú ilé, torí tó bá pè ẹ́, wàhálà ò ṣe torí ò gbádùn ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ń dámira, ìwọ gọ́gọ́ ló máa máa pe ọkọ ẹ̀ pé ó yá, wá dómi. Ìwọ ló máa máa pè pé kó wá dómi. So ẹ jẹ́ ká, ìwọ tó bá ní problem nípa ẹ̀, bóyá ó strange, nǹkan tí mò ń sọ strange sí anything, send the voice note sí mi. Mo máa ṣe part two ètò yìí. Ẹ má gbàgbé Indomie tí mo ní mo fẹ́ fáwọn ọmọdé. Ìjọ Sunday lẹ máa lọ gbà. Tó bá ti di ọ̀la Saturday, máa fún yín ní àdírẹ́sì bẹ̀, torí àfẹ́kẹ́rò pọ̀, kò ń ṣe nǹkan tó pọ̀. Mo kàn fẹ́ fún àwọn ọmọdé ni lórí torí ọba ṣetán máa kù láti fún àwọn ọmọ kéékèèké. So voice note ni, ẹ jọ̀ọ́. Ní ìwọ tó bá ní problem religion, tó yẹ pé religion ni ò jẹ́ kó gbádùn oko, àbí bóyá ìwàásù kan, kò sí wàásù tó bẹ́ẹ̀, tí ò bá ti tí ọkùnrin bá ti damira ńgbà tó bá ń dolókè, tó yẹ pé okó ẹ̀ ti rọ̀, okó ẹ̀ ò lè mọ́, ó lè fi òbòdó ojú ọkọ ẹ̀ kó damira, provided tó bá ti clean. Fi òbòdó ní ojú àti nímú, fi oníkó finger ẹ̀, fi òbòdó gbogbo ibi tó yẹ pé àwọn ibi tó lè lò. Ìwọ tó bá ní idọ̀, àwọn ibi tó lè lò lára tó lè tètè fi damira, o lè ní kọkùnrin ṣe ẹ̀ṣẹ́ báyìí, o lè fòbòdó gbogbo orú àwọn bí báyìí, o lè fòbòdó ibi orókún ọkùnrin, o lè fi òbòdó itan ẹ̀, o lè fi òbòdó ojú wọn, o lè fi òbòdó even ara wọn, kó máa mu ọmú ẹ, kó dẹ̀ máa fi òbò. Wàá kàn sọ pé tó bá fẹ́ fi òbòdó ibi ojú ogun ẹ̀ yìí sìn, wàá ní kó make sure pé ó tight ní, ó wà very tight mọ́ ibi ojú ìdọ̀ ẹ̀. Wàá dẹ̀ máa fi dọ̀ra, wàá damira ojú ẹ̀ náà, wàá fi dọ̀ra pé tó bá ti ń fi dọ̀ra, kó máa bẹ́ẹ̀ fi ahọ́n pàdé ẹ̀, wàá damira. Ibi báyìí náà o lè fòbòdó, wọ́n dẹ̀ lè finger. But ẹ jẹ́ kí n tètè máa lọ torí àwọn jagunlabi ti dúró, wọ́n ti lọ dúró sínú mọ́tò dèmí, and mo fẹ́ lọ wọ ọmọ mi ní school ni, ó dẹ̀ máa pẹ́ ká tó débẹ̀. So tó bá dijọ́ Sunday, a máa ṣe matchmaking tí mo sọ. Tó bá dẹ̀ di lọ́la, a máa continue nípa ọ̀rọ̀ dídámira yìí. Tó bá dẹ̀ dijọ́ Sunday náà, àwọn ọmọ kéékèèké wọ́n máa lọ gba nǹkan. Ó kéré bọ̀, ẹ bá mi gbà bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́. Ilẹ̀ Danabit Ó sì ń tà. Tó bá ti kúrò lórí, tó bá ti dé orí Ṣàbàríkòlò in diaspora, má wulẹ̀ pè sórí show yẹn. Ìwọ tó bá ti wà lórí Ṣàbàríkòlò, ìwọ ni mo fẹ́ rí lórí show yẹn, àti ọkùnrin àti obìnrin. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ́ tó ní mo sọ kọ́kọ́ fún mi ní one hour, mo bẹ̀bẹ̀ fún one hour ní tó bá ti di ẹ̀mùkọ́sà, yeah, nínú òbò ló wà tó máa ń wẹ̀tì òbò nìyẹn. Tó bá ti di ọ̀la, à á continue pẹ̀lú ọ̀rọ̀ olókó dídò yìí tí ó ti yé yín. Then ẹni tí okó ẹ̀ bá tóbi, torí àwọn ọkùnrin kan, àwọn obìnrin kan máa ń sọ wípé okó ọkọ mi tóbi, tí n bá dó kó látòkè ó máa ń dùn mí. À sọ lọ́la Sunday, à ṣe matchmaking, à dẹ̀ continue pẹ̀lú ètò yẹn lọ́la. Ẹ jẹ́ kí n máa sin iṣẹ́ lọ. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ilẹ̀ Danabit, ẹ jọ ẹ pé Danabit, ó ti tún di 1.2 o. Tó bá di next week, mi ò ní lè bẹ̀bẹ̀ mọ́ o. +4 +234 7044433316 or +44 7404851234. Ó dàbọ̀, ó dàárọ̀. Oh God, kí ló ṣẹlẹ̀ sí?